Èmi lọkùnrin kan á wà pẹ̀lú. Alálùkù fẹ́ òun fẹ́ máa wo obìnrin kan ta kò lè wú anybody.
Èmi ò mọ̀ pé wọn náà wà láàrin àwọn ọkùnrin tó máa ń hùwà wèrè báyìí.
Ìwọ ní gọ́ọ̀sì láti béèrè ọmọ lọ́wọ́ mi. Ṣé bó lajú ẹ̀ka báyìí tíyàwó oṣù tó fẹ́ fi fọ́ ọmọ mi lórí tó fẹ́ pa mí lọ́mọ?
Wọ́n ló ti ní sùúrù bọ̀ látijọ́ yìí, wọ́n á continue láti máa ní sùúrù fún mi ni.
Mo ti pè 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 ó pì kò return call mi, ò message mi.
Gbogbo ìgbìyànjú wa láti lóyún dípò pàtì máa bímọ ló ń já sí.
Ṣé fẹ́ gbọ́ mi níjọ ní mi ìwọ ló máa dúró gẹ́gẹ́ bàbá ọmọ. Ìwọ ló máa dúró.
Wá, má ṣe yẹn, má ṣe yẹn.
Àwọn eléyìí ò lè possible náà. Báwo lè máa sọ pé kí n bá patient mi lájọṣepọ̀? Kò lè possible.
Ìyàwó mi ò dé lájúlẹ̀ kọ́kọ́ ẹ gbéyàwó kan wá ká ẹ mọ́nú ilé.
Ìwọ gan wà pé yẹn possible.
So gbogbo bẹ́ẹ̀ mi ṣe ṣe ọkọ mi, ọkọ mi, ọkọ mi bíbáyìí, èèyàn kan wà ń ta tó gbé oyún ẹ̀ sínú tó náà máa ṣe baby. Ah, Dàpọ̀, ẹlẹ́dàá mi á fìyà jẹ.
Mi ò gbádùn bí mo ṣe wà yìí. Mi ò gbádùn bí mo ṣe wà yìí. Mo ṣí eré kọ́. Mo kàn ń tijú, mo wò pé kí wọ́n má bàjẹ́ ní gbogbo nǹkan pákéjì tí mo ṣe. Mo máa dá sùn bíbí wèrè, máa kájọ.
Tó bá ní ẹni tí tó ń ro, tó bá ti wọ ẹnu géètì yẹn, ó máa hang ẹ̀ síbẹ̀ ni. Time fún ìyàwó ẹ̀, time fún family ẹ̀ ló wà. Mo wà ní mood, mo ní ìdọ́kọ mi for now.
Nǹkan ṣe ẹ ní kí hang kí ni sẹ́nu gate. Ọpọlọ wo ni mo fẹ́ fi ṣiṣẹ́? Bóyá bóyá ṣe náà wàá ṣe rádùrá dáadáa tó fẹ́ ṣe náà, the next tó máa bèrè lọ́wọ́ mi lówó.
Ṣó yẹ kí n wà nínú ilé pẹ̀lú ọkọ mi, kóbìnrin kan dẹ̀ lóyún síta for 9 months, kó dẹ̀ keep ẹ̀ fún mi? Kó yẹ kọ́kọ́ mi lè keep ẹ̀ fún mi náà.
Báwo ni ibi ṣe máa fún àbúrò ọ̀gá ní body language? Mo máa allow wọn kí wọ́n wọlé every time.
Ṣé nígbà tí kíní bá block pátá tí ò ráyè tí ò sẹ́ni tó máa wọlé síbẹ̀ mọ́ ló máa ṣe? Mi ò lè ṣe fúnra mi.
Congratulations. Ìyàwó yìí ti
Tàlàbà fi ọwé, ta ló lè bá ọ̀dọ́ gbà? Ọlọ́run tó jọ lóru lọ, tàlàbà fi ọwé.
Ní Dàpọ̀ tèmi mọ̀ pé 8 o'clock ó ti ń ọrùn lẹ́gbẹ̀ẹ́ mi. Ó ní ó tí wọlé ní past 9, kò dẹ̀ tún pick call ẹ̀.
Babe, please, jọ̀ọ́ bá mi mú remote yẹn.
Ta ló máa ṣe mi? Ṣọ wà ókè ṣá? Èwo ni babe bá mi mú remote? Remote wo ni kí n máa, èwo ni babe tó ń pè mí?
Coming soon on Okiki Premium TV.
Ẹ rántí pé jagunjagun ni mí, mo sì ń gbẹ̀mí èèyàn gbogbo bá dé.
Mọ̀nàmọ́ná ni mí, mọ́ bá mi ṣeré alẹ́, tó bá bá mi ṣeré alẹ́, yóò kú ọjẹ́ o. Akínikú.
Tẹ́ ẹ bá sùn, ẹ kọjọ̀gbọ̀n. Ṣé tẹ́ ń sọ ni wípé mi ò lárẹ̀ mọ́lá?
Èmi ò wí bẹ́ẹ̀ o, àmọ́ jẹ́ kí n ṣe ohun táwọn baba ńlá mi yọ́nú sí mi.
Kó o láṣẹ gbara wálẹ̀ kó o nu ogun ìlú Jagungbadé bẹ́ẹ̀ ni.
Èjì arọ àtọ́jú ti fojú kanra wọn, ẹ wojú ṣe tán jẹ́ ọ̀bàjẹ́. Èmi balógun àfọkọjá mo sọ bẹ́ẹ̀ fún ọ. Níwọ̀n náà.
Gbẹ́sọ́lẹ̀.
Níwọ̀n náà.
Àmójúlẹ̀ yẹn mi.
Kò ṣeé ṣe kẹ́ ẹ mọ́ délé pé.
Ogun bá wa nínú igbó àjọlú igbó. Ogun bá wa lẹ́dùn àjọlú ọ̀dùn.
Pàlàpàlà bí òkìtì la wà, àjọlú ètùtù.
Ẹ má fi bí mi.
Kábíyèsí ń parọ́, ẹ ń bá sì parọ́ tó fi yó, ebi ọjọ́ alẹ́ ní parú wọn.
Ọ̀rọ̀ wọn máa pẹ̀jọ́ nù rẹ lọ.
Ajẹ́pẹ́ ti fọmọ yín sọ wèrè. Ẹ jẹ́ sọ́ra yín, kẹ́ ẹ má ṣe mọ̀nàmọ́ná, kẹ́ ẹ má ṣe bálabàla. Èyíkéyìí nínú yín tó bá dábò ọmọ mi lọ́nà, orí ọ̀padà ta. Ọ̀fun fúnra ọ̀yẹ̀ yẹra wò bára ṣe ń fòlè bẹ́ẹ̀ náà ní fọlọ́wọ́ bóòlù ẹ̀yìn ṣe jẹ́ ẹ bọ́ra ní ní ẹ̀bẹ̀ yàn ọ̀rọ̀ inú gidi yín ni àbí tinú ọ̀gẹ̀dẹ̀ egbèrè ní yín ni àbẹ̀ yàn. Kílẹ̀ kílẹ̀.
Èmi dé torótoró, èmi dé tòrótòró, torí tòrótòró lè jò gọ́pẹ́.
Wọ́n wá jìnnà, wọ́n lè jìnnà, wọ́n sáré jìnnà, wọ́n kẹ́kọ̀ọ́ wọlé lónìí ló dẹ̀ràn lẹ̀.
Ọdẹ wọ̀ òrìṣà, kí ló dé? Ojú ọjọ́ wọn pọ̀ rúru, ó pọ̀ rúru. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Afọkújà ewọ ànímọ́lẹ̀ kámọ́yan.
Ikú máa jẹ́ o. Aṣímọ̀kòtò ọmọ èṣù ọ̀dàrà.
Ẹ ti ẹ̀ pọ̀ sóyìí.
Lẹ́kẹ̀ẹ́ wọ̀gbẹ́ apanisígbó ọ̀pá. Ẹ̀yin méjèèjì ẹ parapọ̀ ẹ sọkùnrin dẹni gbàgbé.
Coming soon on Okiki Premium TV.
Ó dé wẹ́rẹ́ bí èjì alẹ́ o, ó dé yọ̀yọ̀ bí èjì òwúrọ̀, tọmọdé tàgbà ẹ máa yọ̀ ọmọ mi o.
Pélé ti dé.
Pélédé.
Pélé wúrà lógbòde.
Pélé wúrà ti dòdò.
Akọrin fọmọdé kọrin fàgbà. Pélé wúrà akọrin ọba o.
Iṣẹ́ oríran mi mò ń ṣe o, pẹ́lẹ́ wúrà, iṣẹ́ oríran mi mò ń ṣe o, ẹ fi mí lẹ̀ kí n jíṣẹ́ oríran mi o.
Pélé ti dé.
Òde.
Pélé wúrà lógbòde o.
Lógbòde o.
Akọrin fọmọdé kọrin fàgbà.
Kọrin fàgbà.
Pélé wúrà akọrin ọba o.
Máa kọrin sọ́dún sétí aráyé o, pẹ́lẹ́ wúrà, ẹ má má bínú orí o, ẹ fi mí sílẹ̀ ẹ jẹ́ ń lò gbà tèmi o. Òde.
Pélé wúrà lógbòde.
Pẹ́lẹ́ wúrà lógbòde o.
Akọrin fọmọdé kọrin fàgbà.
Kọrin fọmọdé.
Pélé wúrà akọrin ọba o.
Gbogbo ìgbà tèrìn ń lọ gbó lọ́wọ́ lọ́wọ́.
Ọlọ́lá ju òbínú rárá o rárá.
Àní gbogbo ìgbà tèrìn ń lọ gbó lọ́wọ́ lọ́wọ́.
Ọlọ́lá ju òbínú rárá o rárá.
Ìgbà tí kìnìún ń lọ tiẹ̀.
Ẹ má máa bọ́ lọ́la jù lẹ́jọ́ owó pélé ti dé.
Pélédé.
Pélé wúrà lógbòde o.
Ó ti dòdò.
Akọrin fọmọdé kọrin fàgbà.
Ó kọrin fàgbà ó ti dòdò. Àwọn tí ń perí wàhálà ìdá o.
Àmọ́ yìí o, àmọ́ yìí o.
Àmọ́ yìí o.
Àwa mọ̀ yìí àtún ìmọ̀.
Àmọ́ yìí o, àtún ìmọ̀.
Ẹ̀yin tí ń perí wàhálà ìdá.
Gbogbo yín lẹ̀ ó fara jẹ́. Pélé wúrà ẹ̀yìn tí ń perí wàhálà ìdá o.
Àmọ́ yìí o, àmọ́ yìí o.
Àmọ́ Àmọ́ wọn.
Adúpẹ́ fọlọ́hún ọba aláwùrà bí èyí tó fún wa lọ́mọ bí ẹ lọ mú mi wá o, mú mi wá o, ẹ lọ mẹ́jẹ̀ wá o, àwa ò ríru ẹ o, wẹ́rẹ́ là wá bí. Mo máa dúpẹ́ fọlọ́hún, mo bá yín dúpẹ́ ìyá ọlọ́mọ èmi. Ọ̀rọ̀ yín ti já sọ pé ẹ lọ mú mi wá o, mú mi wá o, ẹ lọ mẹ́jẹ̀ wá o, àwa ò ríru ẹ o, wẹ́rẹ́ là wá. Àgbẹ̀ òfò o, omi inú ò dànù ló jẹ́ ká wá dúpẹ́. Ẹ máa ṣe Ọlọ́run, Ọlọ́run, ẹ máa ṣe Ọlọ́run, bàwá ṣe gbóhùn ìyá lágbọ́tọ̀ ọmọ tó ń ké. Ọmọ ní kéwòn o, ọmọ ní kéwòn o, àwọn kan ń dúpẹ́ o, pàgbé ló fọ́ omi inú ẹ̀ ń dànù sẹ́rí pé táwa tọpẹ́ àtàgbé àtomi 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 àtàgbé méjèèjì lápapọ̀ o làwa gbèdé. Sẹ́yìn ò mọ̀ ní.
Tuntun, ọmọ tuntun ẹlẹ́jẹ̀ tútù, you are welcome to the world. Kó wá ṣe dáadáa, ṣe dáadáa, kó wá ṣe rere, kó má kánjú padà lọ, kó rí ẹ ò pẹ́ láyé.
Èbó làgá mi fi ń kọ́ ọmọ tuntun.
Ìyá ọlọ́mọ, ìyá ọlọ́mọ, mò ń pè ọ́ léraléra.
Ìyá máa dáhùn, máa dáhùn.
Ọ̀ súnmọ́ mi.
Máa dáhùn, ẹ súnmọ́ wa ní àyè.
Ìyá ọlọ́mọ onísàárẹ̀ lẹ́yìn ọmọ tí ó bí, wà máa bímọ lémọ, bímọ lémọ, wà máa bímọ lémọ, ìbejì ló tún kù ó tá a tún máa wá.
Àmì o, àmì àfà.
Bàbá ọlọ́mọ, owó ọpẹ́ ló ń san, ó sanwó iṣẹ́ abẹ, ọpẹ́ fọ́lọ́run, fọ́lọ́run, ọpẹ́ fọ́lọ́run, nínú ọlọ́pẹ́ làwà làwa ṣe ń tọpẹ́ dá.
Ẹ máa náwó, ẹ máa mọ́rí, ẹ máa mọ́rí, ẹ máa mọ́rí.
Ẹ máa ń pé kò sẹ́, ẹ máa ń pé kò sẹ́, ọdẹ roko ọdẹ pẹran, ẹran kí lọ́dẹ pa, ọdẹ pẹran òkété, ikú arẹwà kété, ẹ máa ń pé kò sẹ́, ọdẹ roko ọdẹ pẹran, ọdẹ pẹran ọ̀wàwà, owó àwa wà wálé o, ọmọ àwa wà wálé, kò lè rí èkúté ilé ò lè rí òun fọlọ́gbò ṣe, ẹ bá mi tàkà ò sí dànù.
Ẹ máa tàka.
Kò lè rí èkúté ilé ò lè rí òun fọlọ́gbò ṣe, ẹ bá mi tàkà ò sí dànù.
Ẹ máa tàka. Ẹni tó bá ti lọ́wọ́.
Ẹ bá mi tàkà ò sí dànù, ẹ bá mi tàkà ò sí dànù, kò lè rí.
Táyé lọ́mọ nílà, ìgbà wo náà lẹ́sìn ogun, ẹ̀sìn mi ọ̀tẹ̀, ẹ̀sìn mi agbájá, eré ló yẹ ká máa ṣe, ìjà ọ̀dọ́là láyé pákánlẹ̀kọ̀ oníhun méjì.
Pẹ̀lẹ́.
Ẹ ṣeun ọ̀gá wa, ẹ kú àdúrótì, Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ́ o.
Ẹ̀yin rọra mọ́ rojọ́, mọ́ dára rẹ̀ láàmú. Ọlọ́run ó bá wa fún ọ lálàáfíà. Ọ̀gá wa gbìyànjú o. Ńgbà ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ inú bí pélé wúrà, ó bá kejì rẹ̀ jà, tínú bí gan, àmọ́ kọ́rọ̀ má tún wá lọ́ọ̀rẹ́ padà di ìsọnù ló sọ̀rọ̀ àṣàgbéjẹmọ́wọ́. Ọjọ́ wo wọ́n wá sọ wípé àwọn ò tú ojú ọgbẹ́ tí ń bẹ lára rẹ̀?
Ọ̀túnla náà pé á wà.
Lọ́túnla olóde yìí. Pẹ̀lẹ́. Ìtọ́jú àwa náà mọ̀ pé ẹ ti náwó gbogbo ẹgbẹ́ pátá, a ti forí kunrí, a sì ti fi kùn lukùn. Àní àwa gbé múrí méjì fún ọ, òun mo gbé wá.
Ẹ ṣeun.
Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, owó òun pọ̀ lóòótọ́, àmọ́ kò ká gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí. Kò lè rebi iṣẹ́, kò lè lọ́bì kankan. Bùkátà sì lè ló pọ̀ ńlẹ̀ tí wọ́n fowó gbọ́. Iṣẹ́ pé owó òun ò pọ̀, àmọ́ ẹ bá ní fi díẹ̀ sí, bó ti jẹ́ bí múrí méjì míì kẹ́ ẹ fi sí.
Owó yìí pọ̀ lóòótọ́ o, àmọ́ kò sí bó ti lè wù kó rí, kò tẹ̀mí ọkọ mi. Kẹ́hìndé pélé wúrà ń dagbóoru, ẹ̀ sì rí nǹkan kan ṣe sí i débi pọ́ńsà àwọn ọmọọṣẹ́ rẹ̀ léṣe. Ṣé ẹ rí bó ṣe sọkọ mi? Ṣé ẹ rí bó ṣe sọkọ mi? Ẹ wo, ẹ gbowó yín o, a kọrin mọ́, a kọrin mọ́, a ṣe mọ́.
Wọ́n ṣe ọmọ tí ìṣeré tó ní mi ṣe mọ́. Wọn kó múrí méjì tí wọ́n kó fún ọ, má dòwó padà.
Wàá mọ̀ gbà nígbà èkó òun la fi ń jẹun láti ẹjọ́ yìí.
Pé wọ́n fowó sówó.
Àpamọ́wọ́ owó. Àtàjèrè ọjà.
Àtàjèrè ọjà méjìlá.
Àtàjèrè ọjà.
Ẹ sọ́ra àwa ti ṣiṣẹ́ lọ́rùn, àwa gbádùn láyé ni.
Lọ́sẹ̀ gẹ́gẹ́ ni.
Bàbá, èyàn ò lè nírú yín kíyà jolúwa rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ọkàn wa balẹ̀.
Ẹ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Ìyá bá wo.
Ìyá wa jẹ́.
Eléyìí, ẹ wo múrímúrí, ẹ wo múrímúrí. Wọn náwó kékeré.
Owó tuntun, owó tuntun.
Lọ́pọ̀lọpọ̀.
Tẹ́ bá ti ń kà tán ká pín kálukú Fi múrí sínú.
Ó kù kan lẹ̀.
Ẹgbẹ̀lẹ́gbẹ̀ lélẹ̀ yóò yẹ tá a bá ti jẹ́ pọ̀ ní àwọn mọ̀.
Olójú kan ń bá mi jiyàn owó, olójú kan jiyàn owó.
Yóò ti dọ̀rọ̀ owó. Àfi òríran, àfi òríran, kì í ṣe bíi tówó.
Ẹ wò mí.
Owó ló kì í.
Owó eléyìí á pín. Mo wá fi ń dá yín lójú pé nílùú yìí gbogbo ìgbà tí péré wúrà bá ti ń kọrin ọkàn rẹ̀ ò ní balẹ̀.
Àṣẹ. Ò ní balẹ̀ o.
Ẹ ṣẹ́rí èmi ti sọ o, nínú ìlú yìí tí o bá fi tiwa ṣe kò lè gbádùn eré tó bá gbà.
Ò ní gbádùn.
Èyí là, ẹ wò mí, ẹ tiẹ̀ wá ṣẹ́ mi. Tó bá jẹ́ pé ẹ fi dá mi ni gbogbo àpótí owó yẹn ló yẹ kẹ́ ẹ mi gbé.
Yóò tún ṣeré mi ìta tó lọ.
Ọ̀rọ̀ lọ́sọ̀ọ́n èyí lè kú ilé ẹni kọ́ fọrùn rọ. Á tuntun mú. Èmi nínú mi ṣe rí gbogbo sẹ́tí bá ti ń ṣe àwa tá a máa jèrè ẹ̀ rí.
Àṣẹ.
Èmi ní máa jèrè ẹ̀. Torí gbogbo sẹ́tí olùmọ̀ẹ́dọ̀gùn bá ṣe ọ̀sẹ̀ ìtura ni máa jèrè.
Ọ̀sẹ̀ ìtura.
Ọ̀sẹ̀ ìtura o. Èyí náà ọ̀dà gbọ́dọ̀ sẹ́ ìtura. Ọ̀dà gbọ́dọ̀ sẹ́ ìtura. Ọ̀dà gbọ́dọ̀ sẹ́ ìtura. Ọ̀dà gbọ́dọ̀ sẹ́ ìtura. Wọ́n jẹ́ fún mi.
Ó ti yá, ẹ já wọn lọ.
Ẹ ní sùúrù, n bò là ń lọ táàrọ̀ kọ.
Mọ́ bíbí ń béèrè òsì. Gbogbo tí ń ṣẹlẹ̀ kọ́ lọ́mọ ni àbọ̀ lọ́mọ. Èyí làkejì bá mi ti ń da bá mi sí àsíá. Èní ní ìjẹ́ ọmọ ń pé dàda ò lè jà. Ọlábùwò tó gbójúlé èmi ní bàbá mi gbójúlé o. Èyí sì bọ́n ọkọ̀ yà. Ṣé bó lóun mọ̀ èèyàn sá ni? Òní ní ọmọ pé gíran ni mi ọmọ líle. Èèyàn tó ti gbé sàsárì tó tún fi mọ kí sásáwó dàgbà. Ìsànsàkún sàbáyì ẹ̀jẹ̀ rẹ̀ ó ṣe bàlà. Èmi mọ sọ fún yín bẹ́ẹ̀. Ìsìn ní jẹ́ wọ́n sin òkú rẹ̀ lẹ́ẹ̀kan náà. Ọjọ́ wọn bá sin orí kan wọ́n sin apá. Ọmọ pé mo já wèrè láàrin ẹbí.
Sàn ni orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́.
Má sọ bẹ́ẹ̀ mọ́, àkàrà òun pa ní kápá ẹ̀kọ́ gìrì ká mú yangan sọ́yàngàn ní dáyàngàn lára ká fọ́ ògùn ẹ̀ lójú ká
ká bá gbogbo ẹ̀ lójú ká bọ̀ ọmọ bá ti sẹ́yìn.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Kójú bẹ́ẹ̀ lọ.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Mo ti mọ tí ń ṣe ọ́ tó fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣebí nítorí pé oníyà ni òdi ọ̀dájú lèmi sì ń lọ. Ẹni tí ó bá níyà ńkọ́ kéde gbó ẹ̀yìn. Èmi ti ṣe tá àti sẹ̀mí ara mi lófo. Ṣebí wọ́n ní bàbá ibi ọba jásí ní lọ́jà ti já mọ́ bá kọ́ lẹ̀ wá lọ.
Èyí là tá à ń sọ yìí, èkejì bàbá rẹ ni. Bàtà ẹ wá yàdá yọ̀ bẹ́ńsìn yìí, bí ẹni tó fẹ́ lọ bá bàbá ẹni jà ni.
Bàbá tèmi èso ọ̀daràn, bàbá mi èsì ìsàmùkún mẹ́kọ̀ọ́. Ńgbò rí pé kejì òun fẹ́ mọ gòkè ayé fẹ́ mọ nífẹ̀ẹ́ rẹ̀ tó yẹ kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀. Àwọn àǹdà gbogbo òde rẹ̀ rú. Wo òde eré ni wọ́n ń lu bàtà pa sí. Onílìkejì bá mi òkú mọ́mọ́ tí mo sọ sẹ́.
Ẹ wà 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 sọ ni. N tá àbá ti fẹ́ ó bàjẹ́, ó lọ́nà tá a mọ́ gbé gbà. Ọgbọ́n wà tá a lè dá sí súnmọ́ mi.
Aya mi, ó dàbí pé sí oníṣẹ́ là ń ṣe, a ṣiṣẹ́ tiwa, wọ́n sá mi débi pé bóyá ní fi ṣe orin yìí lẹ̀, bóyá yéé ojú mi o, ojú mi o.
Ẹ mọ̀ wà ní baálé mi.
Ìmọ̀ mo kí ni ìmọ̀ mo mi gbọ́dọ̀ mọ́ra.
Bí n bá mọ kíní yóò ní san.
Ṣé àpá tó wà lẹ́yìn mi ojú tójú mi lọ? Bóyá kí kúkú mọ́ wẹ̀wù káàkiri, kí kúkú mọ̀ pé àtọ́jú àtàrà náà ti sá. Sáré pé àti oúnjẹ wálé ò rọrùn. Níjọ́ tí màá mú oúnjẹ wálé, tẹ́ ẹ bá sọ pé ń bomo lọ, èpè lẹ́yìn.
Ẹ̀gbọ́n mi.
Àbúrò mi.
Tó tó báyìí ni.
Ó jù bẹ́ẹ̀ lọ àbúrò.
Mo mọ̀ dáràn.
Wọn ní kúrẹ́ ń bẹ̀.
Mo mọ̀ dáràn.
Ẹ̀ẹ̀kan náà àti ń ṣeré lọ, àti ṣeré lọ, wọ́n kàn dé ni. Àti àdá àti ìgò. Oníkálukú gbàgbé tó mú wa. Eré yìí ni. Mo tẹ̀ tó rí bí ìgànnà kan tí mo fẹ́ fò mọ́ pé kí n lè fò, agbára mi ò ká. Mo bá pariwo ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi o, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi o. Ibi tó ní kálukú ti ń rọ́ọ̀lù ra wọn, ibi lẹ́nìkan ti sọ pé à Lámídúdú kọ́ yìí. Mo ní à èmi ẹ̀ ṣe Lámídúdú o, onílù pẹ̀lẹ́ ni mi. Àṣẹ mo tún bu gbígbà tó yẹ pé èèyàn tún dáná, ọ̀tẹ̀ tún bu epo sínú wọn. Wọ́n bá bẹ̀rẹ̀ sí sá mi, wọ́n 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 sá mi. Mo ṣe wà yìí, mo ti tí bá ti gbádùn nísìn yìí lọ sádùúgbò yìí, máa lọ sọ fún baálé wọn pé ẹ sọ fún gbogbo àwọn ọmọ àdúgbò yìí ká lọ sí tọlọ́pàá kí gbogbo wọn lọ forúkọ lẹ̀ pé àwọn máa ṣẹ̀wọ̀n. Ipe wọn nígbà sọ ẹ̀wọ̀n àgbàsọ, wọ́n máa gbà sọ, wọ́n á gbà sọ, má jó mi mọ́.
Baálé mi ẹ jẹ́ ń jó kínní yìí.
Kí lẹ̀ ń jó? Ó ní iye ọdún tó fi jó ojú mi, ẹ tún máa jó ẹ̀yìn.
Láti pé olúwẹ̀sẹ̀ bímọ ẹ̀ ń wá ìwọ ọmọ.
Ṣé lójú wájọ títàpá ara ni?
Ẹ̀yin gánmi ìrìnà rí.
Wọn ẹ gbàràdó wọn ò jò yín gidi ni torí ẹ lọ́rọ̀ gbọ́. Bá a wí ẹnì pélé wúrà ni, bá a sọ ẹnì àfihàn lẹ̀ sẹ́yìn nìkan ni, àbí ṣé pélé wúrà nìkan lolórin? Kìí ṣe kínní, kìí ṣe kejì, kìí ṣe kẹta tó ti ń lù yín nìkulù, wọn ò lù tiyín tàbí ẹ̀ bá padà dẹ̀yìn.
Mo rò pórí rẹ burú.
Bíbó.
Torí rẹ ò bá burú, abájọ tẹ́yìn rẹ ò ṣe pé sọ́ra lọ ń sọ. Ọ tàbá lòdì nísìnyí, tàbá kọ́kọ́ dé, ìwọ lọ́kọ̀ọ́kọ́ wá o. Tọ́ béèrè pé àṣebálẹ̀ yìí ti dé látòdì, bọ́ ṣe ń jẹ́rù ẹran bẹ́ẹ̀ lọ ń jẹ àsámẹ́gun o. Ẹ tí bá fi pélé wúrà lẹ̀ kí wọ́n máa lọ ṣiṣẹ́ àgbẹ̀dẹ. Àgbẹ̀dẹ.
Ebi gbòòdà náà nígbà sí ìlú yìí lùkulù tó ń lù ní lù bàǹbà sáà ní báyìí sọ̀rọ̀ kẹ́ ẹ jókòó.
Iye ọkọ mi ẹ tiẹ̀ ṣeun, mo ti wí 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 wí, baálé mi ò ní gbọ́.
Èmi mọ̀
bóyá bẹ́ẹ̀ bá bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá, wọ́n gbọ́ sí i.
Ìbẹ́yìn náà wà ń bí.
Ẹ wá ṣẹ́ fún mi.
Abẹ́rẹ́ bọ́ ṣe ń fèbú ara bú bẹ́ẹ̀ sí ń bí.
Wá ṣẹ́ fún mi. Olòṣì tó dálé mọ̀ṣú wá ṣẹ́ fún mi.
Ẹ̀gbọ́n mi, ẹ padà sídìí iṣẹ́ àgbẹ̀dẹ.
Ìdí iṣẹ́ àgbẹ̀dẹ.
Ibẹ̀ lẹ́ padà sí àjẹbẹ́ ikú rèé. Ọlọ́mọdé fi kú ṣe fàjẹ́ ṣe bá ń sọ ní ìṣe ẹ̀ní já gbọ́rọ̀.
Wọ́n fẹ́ jẹ́ ń jókòó yìí.
Tí yàrá bá gbé ní sọ́lẹ̀ kékeré àmọ́ gorí rẹ̀. Ìwọ tó dálé mọ̀ṣú, olòṣì àwọn ọkùnrin sì ń pè ọ́, ọtí ní kiri kan tóbi jù. Òtún ní eléyìí tó kéré, òtún ní yìí ń kéré jù. Kò kéré kò tóbi, ṣe bá gbà nǹkan kan. Ṣe bá nà yọ, ṣe bá òun lówó Emily.
Lọmọ ìyá yín lè sọ̀rọ̀ tó tó yìí.
náà. Ọmọ ìyá Àti dọ́mọ ìyá Àwùsá o.
Ìyàwó mi ṣàṣe báyìí.
Àti dọ́mọ ìyá Àwùsá.
Ìjẹ̀bi yín kọ́.
Ara ń ro mí, ara ń ní mí.
Báwo wá ni àwọn egungun tẹnu sọ yín yẹn, ṣó ti wá wálẹ̀ díẹ̀?
Torí kirikiri ara ìyẹn kéré, ìyẹn yàtọ̀. Ẹrú rí, ó ń làgò, ó ń làgò.
Ǹlẹ́ jára nù, jára nù, tẹ́bí ọkùnrin erémọ̀kúntà.
Ara yẹn á yá, ẹ máa lálàáfíà, ẹ lálàáfíà.
Tọ́kì eléyìí ti ń pariwo orí fífọ́ àtàrà ríro yìí, kíláàsì ṣe lè yí báyìí.
Ara wọn máa yá. Ṣe rí àwọn ìtọ́jú tá a ti fún wọn yẹn àti àwọn abẹ́rẹ́ tó tún sì máa gbà kan tó lọ, ó máa jẹ́ kára wọn yá. Gbogbo orí tó ń pariwo yẹn kún fún àwọn yẹn, gbogbo ẹ̀ máa lọlẹ̀. Ẹ́ ara wọn yá.
Èmi ẹ̀dá kíyàn jẹ́ ìwọ.
Ẹ dọ̀kíjàre, ẹ wò bóun láti sọ̀rọ̀ owó.
Owó ẹ má mẹ́nu bọ̀ ọ̀rọ̀ olówó dé pélé wúrà kájú ẹ̀ báwo ọ̀bá kájú ìlú yíya níyà ó ti lóun kájú ẹ̀ gbogbo tó bá ti dé tó owó lórí ibi tó wà yìí ó lóun gbé.
Lórí ọ̀rọ̀ ẹ bá dúpẹ́ lọ́wọ́ pélé wúrà o, ẹ bá dúpẹ́ orí ńláńlá ló ṣe fún wa.
Gbogbo ìgbà tèrìn ń lọ gbọ́.
Ọkọ mi ìjì rẹ̀, ẹ̀yin náà mọ̀ pé tọ́rọ̀ bá rí báyìí ó tún lọ́nà mi ta tún máa ń gbé gbà.
Ọ̀nà wo?
Ó ṣe ọkọ mi, èmi wò pé kẹ́ pé èyí là kẹ́ béèrè ohun tó bá fẹ́, gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá ká fún á lè sinmi ogun àtìjà àbí.
Mo mọ ohun tó fẹ́.
Kí ló fẹ́?
Ìwọ̀n tó fẹ́ yín sì fún àbùkù ni. Ìgbà tí n bá kàn lábùkù tí gbogbo aráàlú mọ̀ pé ẹlẹ́tẹ̀ẹ́ ni, yóò wá fọwọ́ síbi tọ́wọ́ gbé. Kí ló dé? Wọ́n ní wọ́n bí yín lé yín ẹ̀yọ́ ṣe ti fẹ́ràn ara yín náà. Kí ló mọ̀ òun? Èmi ní ń jẹ, èmi ní tí ó bá jẹ́ sẹ́tẹ̀mí ń ṣe òun lòun ń jẹ látìgbà tó ti wá ń bẹ̀rẹ̀ rádaràda rẹ̀ kí ló wá rí? Ifá tó bá ti polówó rẹ̀ jẹ, ó dópin ẹran jíjẹ.
Ọkọ mi, ṣe sùúrù, ṣe gbọ́, ṣe sùúrù, mo bẹ̀ yín ni, ṣe gbọ́.
Mo gbọ́. Wo bí àìwọ bàtà jó bàtà, béèyàn bá wọ bàtà tó jó bàtà, bàtà bàtà lẹ́sẹ̀ òrì lẹ́sẹ̀ òǹtọ̀n bí tí ń ṣe ń tàpá sí mi, ń tàpá sí mi. Tó bá gbọ́ tèmi, mo ti gbọ́ tè. Àmọ́ láàrin èmi àti ẹ̀, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ìdá ń bá kọ̀ jẹ́, inú ìdá ń dùn ṣẹ̀ṣẹ̀. Ìdá ò mọ̀ pé ilé ara òun lòun ń bàjẹ́. Òyìnlá níwọ̀ àtẹlẹ́jì rẹ̀ tẹ́ ẹ jọ wáyé ńjọ́ kan náà tí mo fi inú mi tí mo fi gbé yín, ọ̀wá rẹ̀ ní báṣọ̀tà mọ́, ó wá di kejì rẹ̀ ọmọ Kẹ́hìndé. Ó dá irú ìyàwó lẹ fẹ́ kí wọ́n mọ̀ pè mí, ojú kí wọ́n fi mọ̀ wò mí lù ú. Dá lóhùn.
Ìyá mi, ẹ fi gbogbo àwọn tí wọn bá ń wò yẹn fi ọ̀rọ̀ wọn lẹ̀. Ẹ ṣe bí pé ẹ gbọ́. Ẹ wo nǹkan tí Táíwò ń ṣe. Kò yẹ kó jẹ́ mi. Ẹ wo ẹ ṣe bí ìgbà tẹ́ ẹ rí wa. Ẹ ṣe bí ìgbà tẹ́ ẹ rí wa. Ẹ kìnìún ní máa ń gbàdúrà kan, ó ní kéle dùà kó fi tó wọn jẹ hàn, tó bá ti fi tó wọn jẹ hàn kó padà lẹ́yìn àwọn méjèèjì. Ẹ padà lẹ́yìn wa. Ẹ fi wálẹ̀.
Ọ̀rọ̀ rádaràda wo ní jáde lẹ́nu rẹ̀? Kẹ́yìn méjèèjì tí mo bí, kẹ́ ẹ mọ sọ̀tà ara yín, kẹ́ ẹ mọ bára yín jà, kẹ́mi ò wá ṣe bí pé n ò rí yín. Dáná kí n ṣe bí pé n ò rí yín lójú ayé mi. Ó dẹ̀ èmi ò ṣe bí pé n ò rí yín o. N tí bá ń bẹ láàrin yín gangan gan, òun ni ẹja mọ̀ kẹ́sì yanjú rẹ̀. Kí ni ìṣe ọ̀gàn?
Ìyá mi, ọ̀rọ̀ èmi àti Pélé Wúrà ẹ má dá sí mọ́. Ẹ fi wálẹ̀.
Ó dẹ̀ àwọn òfin yín lẹ̀.
Ẹ jẹ́ àfàgbà hanra wa. Ẹ jẹ́ àfàgbà hanra wa. Tábà ti fàgbà hanra wa, tí ọba ti rẹ̀ já ẹnìkan là ẹjọ́ rẹ̀ wà náà.
Kẹ́hìndé, ọmọ ń gbọ́n lẹ́nu mọ̀nù.
Ẹ má bínú ìyá mi.
Ó dá ọmọ bínú o.
Òun lọmọ sàn, òun lọmọ sàn. Ẹ má bínú ìyá mi. Ẹ wo, tó bá jẹ́ pẹ̀tà gan ni ẹ ti bá mi sọ, àwọn tí ń bá mi sọ ta mọ́ ń bá wọn jà ni.
Ẹ ọ̀wọ́ abẹ́ mi náà jà, èmi rè wájú rẹ kọ́ nà mí. Wọ́n pa nkẹ́rẹ́ kókó bò mí. Torí mo pé kí wọ́n àtìyà ìkejì rẹ kẹ́ ẹ mọ́ jà, kẹ́ ẹ mọ́ sọ̀tà ara yín. Ẹ wá gbà mí. Ọmọ yìí ti ya wèrè.
Iṣẹ́ ń ṣe, iṣẹ́ ń ṣe dogun náà rè.
Àìgbérí odó àpètè odó, àìgbérí ọlọ àpètè ọlọ. Ǹjẹ́ orí ẹ̀ ò gbọ́dọ̀ gbẹ́bọ, àyà rẹ̀ ò gbọ́dọ̀ gbèdìdì. Ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀yìndà táyé ni kó máa bọ́ ọ ṣe.
Orí ń ta mí o, orí ń ta mí o, orí ń ta mí o.
Nǹkan ń ṣe ọ́. Àjẹgbé ni gún jẹbọ, àjẹpé làkàlà àjùkú. Bí ni bá tẹ kó á ní mo tẹ̀ gbé.
Mo tẹ̀ gbé.
Bẹ́ẹ̀fọ̀n bá tẹ kó á ní mo tẹ̀ gbé.
Mo tẹ̀ gbé.
Bí eégún bá ṣubi tó bá ṣupọ̀ ọ̀nà gbàlẹ̀ la máa fi jì.
Ní jì mí.
Gbogbo ntọ́ bá ṣe ọ́ dà sí gbé.
Àṣegbé o.
Àti yanjú rẹ̀.
Àṣegbé ọmọ
Mo mára ya tí ń bẹ níwájú rẹ̀ kọ́ ọ̀dà jẹ.
Àṣegbé ọmọ Èdùmàrè. Àṣegbé ọmọ Èdùmàrè.
Ìkànnù. Ọ̀kàrẹ̀. Gbogbo ẹ̀ ń bá perí rẹ̀ ọ̀run alákejì ni.
Báyìí.
Yọ́ọ́ máa lọ sídé ọ̀run ọ̀run dì ọ́ ni.
Tí mo fẹ́ nù.
Tó bá dọ̀tún la kó padà wá fásẹ̀jẹ̀. Òyìnlàkí.
Gbàfọ́sà.
Òyìnlàkí.
Gbàfọ́sà.
Ẹkùn ojú rẹ tó ti ràn.
Ojú mi kan ti rorò tí ń pa kan jẹ, ẹsẹ̀ mi kan ti rorò sínà.
Kọ́ wa rọra máa ṣe ni o.
Kò sí wàhálà.
Rọra máa ṣe ni o. Ọ̀kárì.
Yẹ́yà.
Ọkùnrin.
Mo wọnú ayé lọ.
Kéèyàn sì máa dàgbà sínú wàhálà, kó má fi wàhálà lẹ̀. Ìṣẹ́jú ìṣẹ́jú ẹ̀sìn mi ń gbẹ́rẹ́, ẹ̀ẹ́dẹ̀ mi ní fúnpá lórí wàhálà ìsá. Pélé.
Gbàfọ́sà.
Pélé.
Gbàfọ́sà.
Pélé.
Bàbá dáadáa.
Orí rè pélé rè.
Bàbá mi. Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Ẹ kú déédéé
Pẹ̀lẹ́. Bó wà ní?
Mo wàrà.
Òde tó lọ lánàá nǹkan.
Bàbá dáadáa. Òde dùn o.
Òde dùn. Yóò máa dùn ní kò ní kan.
Àṣẹ bàbá. Tí mo gbanu tí mo bẹ̀rẹ̀ orin báyìí, gbogbo wọn gbàjó ni. Inú mi wá dùn pé àwọn eléyìí ti ń retí mi tẹ́lẹ̀ o. Bàbá, iṣẹ́ tẹ́ ẹ ṣe náà ní ń jẹ́ o. Yóò máa dùn fẹ́yìn náà.
Àṣẹ, àṣẹ.
Kò ní kan.
Àṣẹ, àṣẹ. Èyí làgánṣẹ́ lọ́tàn ni. Ìkejì rẹ, òun mú sì tó fi bá mi ń ta ní ìsìn. Kí ló mọ̀?
Kì í ṣe kejì mi. Bá mi, ẹ jẹ́ ká ríra wa. Ẹ jẹ́ ríra wa. Gbàfọ́sà, ẹ fọ̀rọ̀ tiẹ̀ lẹ̀.
Ẹ ṣe ẹ sì rò pé kàtàkàtà yìí náà ẹ ní forí ẹ̀gún bìkan.
Ẹ wò, lóòótọ́ ni wọ́n sọ pé ẹni tó mú ni délùú kò tẹ́ni adélù mọ́, ṣùgbọ́n èmi ń sọ fún yín pé ẹni tá adélù mọ́ kò tẹ́ni tó mú ni délùú.
Kò má sọ kàtàkàtà mọ́, òwe àfibísólóore nù. Áwò, níbo ló mú ọdọ́dọ̀ mi?
Gbàfọ́sà, gbàfọ́sà, nǹkan tí mo ní kẹ́ ẹ bá mi ṣe ó ní mo wá gbà ẹ fi tuyẹ rẹ.
Ń bẹ nulẹ̀ nsọ nulẹ̀.
Èjì rẹ̀ òyì làkín. Òyì làkín ọba.
Òórọ̀ lọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mú lóde ibì kan, àmọ́ lọ́dọ̀ tèmi ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ̀n iṣẹ́ lèmi fi ṣe o, mò ń wọ̀ gbòòrò lọ, kí ni tó fẹ́ rí mi.
Èyí là ṣe bó ní ohun tó bá dùn ní ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni ológun ẹrú kú aṣọ ẹ̀jẹ̀ kan.
Ẹ kí wàá ní tí ń dùn gangan sọ fún mi.
Ọ̀rọ̀ Pélé Wúrà ni mo bá wà o.
Kí ló ṣe fún ọ?
Kò ṣe kókó fún mi o, àmọ́ ṣe rí Pélé Wúrà, mo nífẹ̀ẹ́ rẹ̀ tó pọ̀ gan-an ni. Àgàgà tó bá ń ṣeré lójúde, orí mi máa ń wú ni. Tí n bá wá ń gbọ́ àwọn àwo orin rẹ̀, inú mi máa ń dùn gidigidi ni. Mo nífẹ̀ẹ́ rẹ̀, dákun bá ń bá sọ̀rọ̀.
Kí wàá tèmi nínú gbogbo tó sọ yìí? Bàbá ń gbàwò orin rẹ̀ inú rẹ̀ máa dùn. Kí ni tèmi? Ṣé kí inú tèmi ọmọ bàjẹ́ ni? Àbí kí ló ń bá mi sọ yìí?
Ṣèbí kejì yín ni. Ó kéré nínú tẹ́ ẹ lè ṣe, ẹ bá ń bá a sọ̀rọ̀.
Ẹ tó bá nífẹ̀ẹ́ lọ bá fúnra rẹ̀, ọmọ ibi tí máa wà ní. Lọ bá.
Mi ì lè lọ bá o. Ṣé fẹ́ sọ fún yín pé ẹ mọ̀ pé àwọn olórúkọ ọmọ ní ìgbéraga ni? Mi ì lè lọ bá o.
Má ti fọ̀nà dùn hàn kù. Ẹ kàn ọ̀dà.
Lóòótọ́.
Yọjà ṣiṣẹ́, yọjà ṣiṣẹ́, yọjà ṣiṣẹ́. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀ tó bá ti dìrọ̀ ní ọ̀la, wá bá mi lọ́dọ̀ yàrá jẹ. Tó bá ti lọ́dọ̀ yàrá jẹ, àyànjú ẹ̀ màmá sọ àyànjú gbogbo wa wà sí màá jẹ́ kọ́ mọ́. Kò sí kankan rẹ̀.
Ẹ má fa wàhálà o, ẹ má fa wàhálà o, bí òbí kù mọ́ àbí kóńdó. Ẹ má fa wàhálà lẹ́sẹ̀ o. Ìbínú sí mi láyà wèrè. Ó ṣe kóńdó, ó ṣe kú mọ́kàn, ẹ bá ti kalẹ̀ sórí tafẹ́ṣù o. Ilẹ̀kùn ṣí ọ fún jàǹbá. Ẹ̀mí ò láàárọ̀, ẹ̀mí ò láàárọ̀, bókun ẹ̀mí bá já, kò ṣe é sọ. Ìbẹ̀rẹ̀ ogun là ń mọ̀. Ẹnìkan kì í mọ̀ parí ogun.
Ó ti rẹ̀ mí o.
Ó tó yín bẹ̀.
Kí
ló dé? Ọmọ ìjà fún ọ. Èmi lọ ń bá sọ̀rọ̀ pé kí ló dé? Mo dé ọdún. Ọ̀yá dúró báyìí.
Ìwọ àti ta ni?
Dúró báyìí.
Ìwọ àti ta ni àwọn oníkan dúró bẹ̀?
Ọ̀fẹ́ máa di àbí? Ìwọ lọ fẹ́ kú fún.
Ká dúró bo.
Bàbá yìí.
Ìwọ àti ta ni?
Nítorí tẹ́wọ́ gbà báyìí. Màá sọ ní etí o.
Irú
Ọ̀rẹ́ mi filẹ̀. Sóní àbí kí ló ń porúkọ rẹ?
Èmi.
Sórí ẹ̀ wá burú ni. Ọ̀rẹ́ mi filẹ̀, mo tó jà ara mi gbé. Kí ló fẹ́?
Kí ìrìn jẹgbẹ́ ni. Sórí rẹ pé orí burúkú tí bàbá rẹ ń sẹ́kì. Kò tó kí n dí ọlọ́nà kí n fìyà jẹ ọ́. Orí rẹ ti burú. Èmi mọ̀ sọ̀rọ̀ tó lànà ha. Tá bàbá rẹ lẹ̀ yìí. Wọ́ tágbà bá kági ose yọ ká gbòǹgbò di rẹ. Tí bàbá rẹ ọba tó mi mú, màá bá tiwọ́ tó ọjọ́ mọ́ rẹ.
Etí ọ̀rẹ́ mi.
Ìfọ́jú mọ́
ọ̀rẹ́ mi. Etí ọ̀rẹ́ mi. Bá fàdàbà tí fagidi ó kò yà kó ṣe bí tèmi.
Ìwọ ìfọ́jú bàbá tó fẹ́ kú.
Ìfi ọ́ pàrọ̀ kò fún bàbá rẹ.
Ní sórí.
Èmi lọ ráyè mọ́.
Èmi.
Ọ̀yà ìfọ́fà.
Èmi.
Ìfọ́fà. Ìfọ́fà.
Ọ̀rẹ́ kú sá.
Ọ̀rẹ́ mi lẹ̀.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ àti Bídèmí?
Bá mi, Bídèmí yájú sí mi ni mo sì bá wí.
Irú ojú wo lọ yá sí ọ? Torọ́tọ̀ ni ìròyìn tèmi gbọ́, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ fún mi báyìí.
Bá mi sọ tuntun wa rojọ́ bẹ́ríbẹ́rí fún yín ni.
Ọ̀rọ̀ ẹjọ́ bẹ́ríbẹ́rí kọ́. Nígbà tó o bá ní ẹni yìí ọmọ ọ̀rẹ́ rẹ ni, tó o fọ́ra lórí torí bó, tó bá jọmọ ọ̀tá rẹ̀ ńkọ́?
Èèyàn padà nù ni.
Ọ pa. Sọ rántí pé àbúrò rẹ ni Bídèmí.
Bá mi, Bídèmí sábúrò mi o, àìbá ní ìtàn káfa ní ìtàn ya. Bí bàbá Bídèmí ọba dẹ́kun àti máa bà yín ló jẹ́, béèyàn bá gbódóró mi wọ́n gbà lápàrọ̀ mọ́ rẹ̀. Ẹ wo bá mi, igi ọ̀gbọ́rọ̀ wọn ní kojú rẹ̀ síná, iná ọ̀gbọ́rọ̀ wọn ní kojú rẹ̀ sómi, omi tí ọ̀gbọ́rọ̀ wọn fi pọtí fọmọ líle ni o. Ọmọ líle yín mo jẹ́. Bàbá ò ní ṣeun kọ́ ọmọ ó ṣeun, bẹ́ẹ̀ bá mú gbogbo ẹ̀ pẹ̀lẹ́ ìní mú pẹ̀lẹ́ o. Béèyàn ọba dẹ́kun àti máa bà yín ló jẹ́, bá mi, mo lè torí yín kí n lóko èèyàn lọ́rùn.
Sanni.
Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín dénú.
Sanni, ìgbà pẹ̀lẹ́ ìfọ́, àwo pẹ̀lẹ́ kì í sì fàyà bọ̀rọ̀bọ̀rọ̀. Ohun àfẹlẹ́mú kan ìbàjẹ́, ohun abáfagbára mú ní máa ń nini lára.
Kí ló dé tí èjìrẹ́ kejì yín ti mú gbogbo rẹ̀ kókókó ná?
Bóun ti wáyé pé òun ò rí lórí òun. Èèyàn lè jáde nínú ìyá kan náà, ìwà wọn ò ní jọra wọn.
Ẹ̀yin bí àwọn ò bá ti wá jọra wọn, tó jẹ́ pé o fẹ́ máa bá kejì rẹ̀ jà ń gbogbo ìgbà ní bàbá jà yín kò lè wọ̀. Bá mi mú lè pa kejì yín tí wọ́n yin kankan.
Má ṣe bẹ́ẹ̀.
Bá mi kí ló dé di?
Má máa sọ bẹ́ẹ̀, ò ní lóko èèyàn lọ́rùn.
Bá mi ayé máa ká lọ́wọ́ kó ń gbogbo ìgbà.
Irọ́ sórí jẹ́ nǹkan ọ lọ́wọ́ kù. Ó ní bí o, ẹni tó ní ẹjẹ́ ajẹ́ kọ́ tán, ó ní ohun tó rí. Ẹni tó sì ní ẹjẹ́ ajẹ́ ṣẹ́kù, ó ní ohun tó náà rí. Èmi náà tí mò ń sọ̀rọ̀ ìdèdè pàtó.
Bá mi, bá mi, ẹ wo eégún ní gbowó òde ìgboro, bẹ́ẹ̀ bá sì bí yóò lálàyé. Apẹ̀nà náà ń gbà tibì kan, bẹ́ẹ̀ bá béèrè yóò ní àlàyé. Tẹ́ni yóò bá ti lè ṣàlàyé ìdí tí fi ń ní í la. Bá mi tí ó bá jáwọ́ yóò jàṣẹ o.
Sanni, Tó bá jẹ́jà mi ló ń gbé, mo fẹ́ kọ́ jáwọ́.
Bá mi.
Sórí mi tó rí iná, mo tún já ara mi gbé o. Tí n bá dákẹ́ tí mo wìn kùn, kì í ṣe pé ìkòkò ọ̀rọ̀ pa mí lóhùn jẹ. Èmi àmọ́ ẹni tí ń kọ́ni lọ́gbọ́n ò yẹ kó máa hùwà òmùgọ̀. Èmi ń forí káwọn èèyàn lọ́gbọ́n. Ta ló mọ̀ òun rí? Ta ló mọ̀ rí? Ṣé ó dákun, wọ́n bí yín lé yín ẹ̀yọ́ ṣé ẹ ti fẹ́ràn ara yín náà? Kò fẹ́ràn nínú ẹ̀tún ní ọ̀fẹ́ràn sánà olórí burúkú ìfẹ́ràn olóríire filẹ̀ sọ gbọ́ káwọn èèyàn má máa rò pé èmi ni mo ń kọ́ ní gbogbo wa tó ń wù. Tó o bá ti rí Bídèmí, fà mọ́ra, àbúrò rẹ ni, fọwọ́ ọ̀tún bá wí kó sì fi tòsì fà mọ́ra ní tí mo fẹ́ nu.
Ẹ mọ̀ pé n lè ta yín lẹ́nu, àmọ́ ẹni mo nífẹ̀ẹ́ dénú èèyàn kan ò lè nílà o.
Kí ni ń gbé ní ẹni nílé ayé? Ọmọ ní ọmọ ní ilé ayé, ọmọ ní ń gbé ní ẹni nílé ayé.
Bídèmí, dákun, mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kan sí. Sọ́wọ́ rẹ ló gbẹ̀yìn sí lára, àbọ̀wọ́ rẹ ló gbẹ̀yìn sí ọlá?
Olórí, ẹ jẹ́rìí mi, mo fún ní ìfakùn, mo bù lẹ́yìn, mo jálè kanná àbọ̀ rẹ̀ mi.
Bẹ́ẹ̀ni. Ó sì dán lójú.
Ó dá mi lójú, àmọ́ ká má parọ́, ọwọ́ rẹ̀ ló gbẹ̀yìn sí lára.
Ah, ìwọ̀n dà, ó sì bà mí nú jẹ́ bó ṣe sọ yìí. Bó ló ṣe jẹ́ kọ́wọ́ rẹ̀ gbẹ̀yìn sí ọlá, wọ́n ṣe ṣe bóyá pa bá rẹ̀ nu. Tó bá gbé ní gbígbóná kó gbé gbóná fún. Bó bá gbé ní tútù kí wọ́n gbé gbóná gan padà. Má gbà fún. Ìwọ náà wá ń wò nítorí pé bó ṣe mú lọ́wọ́ òun, ó yẹ kí wọ́n mú gbogbo kinní títí ń gbé kiri gbogbo kóró rẹ̀ kó gé jẹ kó bà gbogbo rẹ̀ jẹ́.
Ìyá wa gbìyànjú, àmọ́ ọwọ́ rẹ̀ ju ti a lọ.
Ẹ gbìyànjú iná nù sórí ìtọ́tọ́ ọmọ lónìí ń sọ fún ọ lónìí torí níta bá wí fọgbọ́n lọ gbọ́n gbọ́. Ó yọ báyìí sórí ìyá rẹ ìtọ́jẹ́ ìyáálé mi fún alára rẹ̀ lọ sọ fọ́kọ wa pé ó yá fẹ́ ọmọ yìí o kó tó di pọ́kọ wa wá fẹ́ mi. Ó yọ báyìí sọ wá rí ìfẹ́ tí mo ní sí ìyá rẹ ni mo ní sí ọ. Ó wá dífá fún pé èmi nìyá rẹ. Ibikíbi tó bá ti rí ìwúkọ ọmọ sẹ́ni wọ́n fẹ́ kọ́ ọmọ nà ni kọ́ ọmọ bàjá káàkiri. Ìfẹ́ kẹjọ nísìnyí rárá. Ó ti yọ báyìí. Sórí bàbá Sanni olórí ibú ara rẹ̀ ń bẹ nínú àwọn tó pàyà rẹ̀.
Ha! Mo kàn mọ̀ pé ìyá mi kú lọ́sàn-án kan òru kan ni.
Àrọ́bá bàbá àtàn àrọ́bá nù bàbá àtàn mo sọ fún ọ yìí. Mẹ́bí mo bá sọ fún ọ lọ́gbọ̀ọ́. Àní bàbá Sanni ó wà lára àwọn tó pàyà rẹ̀.
Sanni ó ṣòfò ni. Ọ̀rẹ́ mi, ayé Sanni ó ta.
Sọ wá gbọ́ báyìí, ọwọ́ rẹ ti tẹ̀kú rà torí èmi ò fún ọ ní nǹkan kan ò ká ní. Níbikíbi tó bá ti rí Sanni, àníkẹ́ kan para yín. Ẹ mọ̀ kú, mọ̀ kú, mọ̀ kú. Sanni mo fẹ́ kó kú. Ó yọ báyìí, ibikíbi tó bá ti pàdé ara yín, ẹ máa jà ní. Ìfẹ́ kẹ́ẹ̀tì ẹ̀ ní rọrùn rárá rárá, ẹ bára yín jà. Ó yọ.
Ìyá wa, ṣe irú òkà tẹ sọ ohun ńlọdà ẹbí mi náà wà kan tó rajọ ń rìn mí. Ṣé ẹ rí ọmọ Sanni hun? Irọ́ là ń pa látàárọ̀ o. Ó lù wá bíi ká kú báyìí ni o. Ó lù wá lálùbami báyìí ni àwa méjèèjì ṣe ló mọ́nu wa tó kì í mọ́lẹ̀ báyìí.
Bídèmí.
Fi mí lẹ̀.
Bídèmí, mọ̀ sí, mọ̀ sí. Nítorí sọ wá tàn mí sódà kó dá báwọn. Wọ́n ní wọ́n nà wọ́n fọ́rùn rẹ mọ́lẹ̀. Àwọn à ń fọwọ́ sórí. Ọjọ́ bàbá rẹ rárá.
Kọ́lọ̀ ń ṣàánú wa ni. Bẹ́ẹ̀yàn bá. Ẹ pẹ̀lẹ́ o, ẹ ó kalẹ̀, àwa nu. Ó wà. Kẹ́ ẹ̀.
Adúbíàrán, Adúbíàrán, ibi la ti ń pè yín.
Ṣé Dáre kọ́ lélẹ̀?
Dáre kọ́ láì ṣàgbèjò, èmi ni onílù Pélé Wúrà.
Onílù Pélé Wúrà.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ìwọ ni.
Èmi ni.
Ìgbowó mi lónìí, ìgbowó de mi lónìí o. Mo dòde ó lẹ̀ tán, mo wá pè é sórí pé kẹ́ wá ṣeré fún mi, ẹ wá dòde mi rú.
Àwa kọ́ la, ẹ mọ̀ gbà mí, àwa kọ́ la dòde rú, àwọn jàǹdùkú ni wọ́n dòde rú, ṣé báwa wá ṣeré fún yín ni?
Ẹ wá ṣeré, ṣe bẹ́ẹ̀ náà la dòde mi rú.
Àwa ará àdúgbò, ẹ mọ̀ gbà mí àbí àdúgbò àrùn bóyá ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ. Déròjú rè o, onílù kí ló dé tẹ̀ nánú láì ńgbà tẹ̀ ìṣẹ̀lẹ̀ dé?
Ó máa kọ́ mi kéré ìràn lọ́sàn-án, mo wá fòde mi sálẹ̀ kí n bá lè ríran rí gbogbo àwọn tó bá wá sóde ọmọ ẹ wá dòde rú.
Ibi táyì náà ti ṣẹ̀ṣẹ̀ kú sẹ́nu, ẹ bá ti fi sí ọ̀sán, òde tẹ̀ fi sálẹ̀, ẹ̀yìn gan òríran lálẹ́, ṣé kò yẹ kẹ́rí wọn gbà tán bọ̀ ni?
Sálẹ̀ kọ́ ni mo máa ríran ni.
Alẹ́ tẹ́lẹ̀ ṣe ìnáwó náà tẹ́lẹ̀ ríran, ìgbà tá a dé o, àwọn eléré wa ti dé o, ẹnì kan fún wa lóúnjẹ, ẹ̀yìn omi lẹ lọ gbé wa.
Ẹni tó omi kọ́lé rẹ̀ máa kọ́kọ́ mu kéèyàn tó jẹun ni.
Kí n ti yín sẹ́mu bóyá tí mú mi kó lé ni. Ẹ wo ẹ wo àdúgbò àrùn èmi ká ní mo mọ̀ ní ìtìjẹ́ máa lọ jẹjẹ o. Ẹ bọ́ lọ lọ ẹ mọ̀ gbọ́ arákùnrin.
Èmi ló dé.
Èmi kọ́ ló dé o, wàhálà ló ṣẹlẹ̀ o. Ṣé ẹ̀yin mọ̀ èmi?
Déròjò ń lù.
Ẹ mọ̀ mi?
Dáadáa.
Nígbà tí Adúbíàrán ṣènáwó, èmi ni mo tún gbélù tí mo ní Adúbíàrán èèyàn pupa tí èrí ìran lọ́sàn-án.
Gbogbo ẹ̀ lára.
Alẹ́ ló ń ríran gàgàgàgàgà gàgàgàgà.
Ó tún fìlù fún mi.
Irọ́ ẹ mo fìlù pọ́n yín lẹ́yìn.
Adúbíàrán, Adúbíàrán.
Nígbà tán wá ṣe ìdánwò, àwọn jàǹdùkú wá dẹ̀ òde wọn rú. Èmi kò jẹun o, oúnjẹ mi mo filẹ̀ ń bẹ̀ tí mo mú eré ẹni orí yóò dìde la bá débẹ̀. Wọ́n wá kọjá lọ kí wọ́n kú ẹ kú ìnáwó ọjọ́ o, ẹ wò bá ṣe bù mí so.
Ẹ ò dáná, Adúbíàrán, Adúbíàrán, ọ farabalẹ̀ ni o. Déròjú, Déròjú.
Mo ń gbọ́ yín.
Tó bá jẹ́ pé báyìí náà lọ̀rọ̀ náà ṣe rí bó ṣe sọ yìí, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, ìwọ pàtẹ́wọ́ kó lọ́lọ́run gbọ́.
Kí ni àtẹ́wọ́ mi ní sẹ́nu ọ̀rọ̀ tá à ń sọ yìí?
Ìwọ tẹ̀ sí pàtẹ́wọ́ ná, pàtẹ́wọ́ kó sọ pé Ọlọ́run gbọ́.
Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́ o.
Adúbíàrán, Adúbíàrán o, tó bá jẹ́ pé bó o ṣe sọ yìí bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ náà rí, ó yá ìwọ náà pàtẹ́wọ́ kó sọ pé Ọlọ́run gbọ́.
Ó tiẹ̀ ti dá.
Ọlọ́run gbọ́. Bó ṣe rí nù.
Bó ṣe rí nù. Déròjú.
A tún mọ̀ Ẹ mọ̀ pé mi ní àwọn mo dá.
bó bá rí bákan náà. ọmọ rírà. Ọmọ rírà.
Ó sì di ajá wọn lọ, kò ní dá fún yín. Ìgbowó dé mi, ìgbowó dé mi.
Ó dé wẹ́rẹ́ bí èjì alẹ́ o, ó dé yọ̀yọ̀ bí èjì òwúrọ̀, tọmọdé tàgbà ẹ máa yọ ọmọ mi o.
Pélé ti dé.
Pélé dé.
Pélé wúrà.
Ah bàbá, wọ́n yá lù yìí o. Tàwa ní ká ṣe lù yìí, a máa náwó o. A bẹ́ẹ̀ ṣe tẹ́bà ìgbó múrí méjì sí múrí mẹ́ta.
Pé ní múrí mẹ́fà.
Bàbá, àwọ̀ tí wọ́n ní àwa kọ́.
Àwọ̀ tí wọ́n, àwọn ìwọ̀n ni kò pé.
Ọ̀tá ajé ni ọ́, ọ̀tá ajé. Ìlú bíntín lọ́ọ̀yà púpọ̀. Dákun ìlú wọn ń tàyà ajá tá a pọ́ lòun ò wò mí. Mélòó gbogbo ara àlù ìtàn wa lọ́ọ̀yà púpọ̀.
Bàbá, ebe tẹ àwọn mẹ́rin wọn lu létí.
Ọrùn ló bá ti ní kán lùlù.
Ebe tẹ lóun náà ló.
Òun ló ṣe. Òun ló ṣe.
Èló ló fẹ́ sí? Ìwọ náà ló ń bá wa ṣe gbogbo ẹ̀. Tó ń sọ múrí méjì tàbí mẹ́ta yìí ò ní sẹ́sì.
Ẹ fún múrí kan àbọ̀.
Múrí kan àbọ̀.
Ah, ilé wúrà lọ́la yín ni o, a máa ṣe.
Ọ̀yà lọ sí wa múrí kan àbọ̀.
Àwọ̀ burúkú ló lò fún nígbà yẹn.
Ẹ bá gbọ́ tó ní à lù létí. Wọ́n lù létí kọ́ wọ́n lù lápá ni.
Sọ́dà ń pa wọ kìló lò.
Lórí ìkejì yẹn sì ni. Èmi wò pé tá a bá ti fẹ́ lọ sóde báyìí, ká máa kó àwọn ọlọ́pàá dání. Torí tó bá ti dé, a lè mọ àwọn ẹ̀rá máa bá wa dá dúró, náà máa bá wa ṣe gbogbo àyàn tó yẹ kán ṣe.
Ẹni tó ní ká jẹ kó tán ọ̀nà torí, ẹni tó sì ní ká jẹ kó ṣẹ́kù ọ̀nà torí. Torí wèrè ìta èèyàn náà máa ní wèrè ilé. Torí èmi náà lè ṣetán àti máa fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Owó táwọn agbófinró kan máa gbà fóde kọ̀ọ̀kan ní ìmọ̀ tó wọn bá ti pọ̀, ẹ ṣèwádìí, ẹ ṣèwádìí nítorí wọn fẹ́ máa pàká fún wọn, yóò fi lè máa jẹ́ gbà táwa náà Tá à ń dóòlà ẹ̀mí ara wa. Àbí torí kò dá gbogbo mú káwọn alélu ẹ̀ káàkiri. Tẹ láìsọ lórí kékeré.
Pélé wúrà, ẹ dákun, ebi wọn níbi náà, ibi kan náà lẹ́yìn àti èyí làjọ gbé wáyé.
Ẹ kú mẹ́, ẹ kú mẹ́.
Ọ̀rọ̀ ìdílé.
Kò sọ̀rọ̀. Kínídà ẹ kí ló ọmọ yìí ti ń jẹ́ ògùrọ̀?
Kó gbé kinní wá mímu.
Ògùrọ̀ gẹ́ ní sọ fún ẹni kó mo ní kó gbé mi wá. Kó gbé mi wá kó yanjú kó bá ń fún mi ní nǹkan.
Ṣóńṣó lẹ́nu ẹyẹ. Ṣóńṣó lẹ́nu òṣòro. Ẹni tó pè mí lájẹ́ lánàá. Ẹyẹ ni mí. A kú oríire o. A tún ti bọ ọmọ ẹgbẹ́ tuntun wọlé o. Àkànkẹ́ ló kọ rẹ̀.
Alákọ̀ọ́kẹ́ mọ̀ dára àgbà o. Alákọ̀ọ́kẹ́ mọ̀ dára àgbà. Àkànkẹ́ mọ̀ dára ẹlẹ́yẹ. Ẹyẹ láláìsọ. Ẹyẹ mọ̀jà so. Ológbò dúdú etí àjà o. Àkànkẹ́ mọ̀ dára àgbà.
Mẹ́bẹ́ yìí náà mọ̀ pé tó lè bá ìlú jà tí ó bọ̀ bàjà ó ń bẹ lẹ́ẹ̀dẹ̀ bàbá mi. Tí n bá lè ta òṣàdì kan, ẹ jẹ́ kí wọ́n fi ọmọ mi ránṣẹ́ o. Kéṣù ọmọ so.
Ẹyẹ fún tọ́, ìyá rẹ̀ ó jóná lónìí, òní ìlú ó fi gbogbo ìyá rẹ̀ ṣòfò.
Abẹ́ní, èmi ni kú tí ń bọ́ ọmọ gbélé tọmọ ń dunnú. Èmi làrùn tí ń bọ́ ọmọ gbọ́dẹ̀ tọmọ òsì fúra.
Wò mí wò, wọ́n lẹ̀kọ́ òwò kí òní ìlọra yé mọ́. Ibẹ̀ o, ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápọ̀kà. Olúlu ló ń gbẹdú lọ sóde pẹ̀lú tí gbé ní mi bíi kàlòkàlò. Pápá ọlọ́kùn òwú pápá ọ̀tàrà sanwó owó gbòǹgbò. Adífá fún ọ̀wẹ̀lẹ́ gàngán mẹ́rọ̀ mọ́ jẹ̀bi ẹni èké eku èké ẹ̀yà ìwọ́fẹ̀. Àjíní ilẹ̀ ilẹ̀ ní kítíkítí tí kí.
Ṣàngó Olúkòso Arẹ̀kújayé àkàtà yẹ́rìyẹ́rì ọkọ ya. Mo fi ọba ń dáná yá wọn.
Ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ ta ní bẹ̀ lọ́kọ. Láì kú èkìrì, ẹnìkan máa fa owó ẹ̀ẹ́dẹ́gbẹ̀dú. Ẹni ẹ bá dẹ́rù ẹ̀ wò, ejò tó dẹ́rù ẹ̀ wò ìfun kan ló ní.
Ẹgbẹ́ òbí kí làwọn fẹ́ ṣe sí ìtọ́wà lẹ́yìn.
Ṣé ike?
Ẹ̀yin tí mo fi joyè àwòdì tẹ́ ẹ̀ lè gbádìyẹ, kò sí pàdé fún yín lónìí o, torí inú ń bí mi lọ́wọ́lọ́wọ́. Ẹ mọ́ lọ.
Ìgúnnugún àwọ̀ ara káyé. Àìsàn mọ̀gàmọ̀gà àwọ̀ ara kágbóró.
Ẹ pọ́nrẹ́pọ̀ kẹ wá yí ọmọ yín jáde kúrò nínú ọ̀fìn.
Èmi làjàkùnrin sàpàlọ́kùnrin ọ̀bùlùgì bùlù yàn.
Bàbá mi aráta o.
Ẹbọ tiwa kọ́ lélẹ́yìí tó gbé wá yìí.
Bẹ́ẹ̀ni, ẹbọ tiwa kọ́, ìkàsẹ̀lẹ̀bọ rẹ.
Orí ọmọ tuntun tí mo bẹ̀ ọ́ ń kọ́.
Orí ọmọ tuntun ti wà.
Ìwọ tó lè
ọwọ́ ọmọbìnrin tí ò tí ì mọkùnrin.
Alájà yìí dáná nílẹ̀ o.
Ìkàmọ̀ ni ẹ máa ṣe èèyàn o.
Ó ti yọ́ tó ń wá kú kí. Kò sí ìfun tí ń bẹ nínú òròmọdìyẹ rẹ táwòdì òkè tèmi ò mọ̀.
Ẹ gbà mí kílẹ̀ láyà mi. Bàbá tí ní ìjà wá jáwọ́ ọyàn. Ẹ gbà mí, ayé ti pa mí náà ti tó wù wọ́n. Ẹ gbà mí o.
Àbẹ̀ní lọ́sọ̀ọ́ di rẹ̀ǹtò.
Ọba ní kàkà méjì mẹ́ta ẹni tí mo bá nu gbọ́ ẹlẹ́yẹ yóò tó nǹkan. Èyí ṣe wá lajú mi kalẹ̀ tí wọ́n mọ̀ rí mi fín.
Ohun tí wọ́n ní kòkò bọ̀ rẹ̀ bọ̀, ó kọ̀ kò bọ̀. Ó lóun lè bọ igba abẹ́rẹ́ lóògùn. Arọ́jà tí ń wọ́nà àti wọgbó ẹlẹ́yẹ. Ẹ rí nǹkan kan ṣe sí. Ara yín lẹ wá nà lóògùn.
Ibo lọ́nà padà.
Mo ń lo òkè bí mo ti ń jókòó pàṣẹ gẹ́gẹ́ bí ọba gbogbo ẹlẹ́yẹ.
Jẹ́ káwa wá sọ fún ọ, ṣé orí àpèrè ń? Àwa fẹ́ túnà.
Ẹgbẹ́ mi yìí sàn, Àbẹ̀ní ní fi ojú rẹ̀ gbolẹ̀.
Èmi ni wọ́n pa.
Òdì méjì, òdì kì í jà.
Jẹ́wọ́ fún mi ká lè mọ ibi tí a darí ẹ̀ sí. Ọjà tí mo wọ̀ àti ọjà àwọn ìyá mi àgbà, àwọn ìyá mi ẹlẹ́yẹ.
Ọjọ́ lọ́pẹ́ yẹ yẹ ẹ gbà mí o, ẹ gbà mí o.
Àkùkù ìjòyè ó sùn jẹnu mi ò kálù. Àbẹ̀ní ìjọba tún sọsọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mo péjọ ọba tún ṣerú ẹ̀.
Bílẹ̀ yóò bá wa gọ̀ ni ọmọ pẹ̀gbẹ́ ìyá ìyá rẹ̀ ló kọ̀, ìlú yìí ó gbóná mọ́ yín jẹjẹjẹ.
Ẹ̀yin olólùfẹ́ Àbẹ̀ní o, ẹ̀sùn.
Ọwọ́ mẹ́kẹ́ kò ṣe bí àgbà ọjọ́ orí ò ní gbà fún.
Kò wí ayé o, kò wí ayé o, ẹ sáré tètè, ẹ wá jọjú akọni, ẹ̀yin àgbà sáàmùlẹ̀, ẹ sáré tètè, ẹ wá jòkó ẹ̀ bá lọ́nà. Ó yá, ikú rẹ̀ rèé.
Ọkùnrin tá a bá sọ lọ́pẹ́ lọ́pẹ́ sọmọ ni.
Bọ́jọ́ bá lajú ọjọ́ farahayé, bóòrùn bá lẹ̀wà òrùn àfihàn rẹ̀ hanlẹ̀. Ọjọ́ ọba bímọ tuntun nílùú tẹrú tọmọ ní bá ní gbẹjọ́. Ìwọ tó ń bẹnu afẹ́fẹ́, mo fẹ́ rí ọ.
Èmi ni wọ́n pa ọ́.
Olúwo ayé o, àwọ̀ ayé níṣe. Ẹ làpírí òdi ọ̀run, awọ ọ̀run níṣe. Adíẹ fún ilẹ̀. Ilẹ̀ mo pè, ilẹ̀ olúbíkí, ọ̀sán ìbíkí, ilẹ̀.
Ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní jẹ́, àgbá ń dún, ó dún kẹ́ríkẹ́rí. Ṣé bẹ́ẹ̀ rí ijó ayọ̀ lẹ́sẹ̀ ẹyẹ? Abẹ́ rí ijó ayọ̀ lẹ́sẹ̀ ẹyẹ o. Jùdíyàwó kójó, jùdíyàwó lẹ̀bẹ̀lẹ̀bẹ̀, jùdíyàwó náà. Sọ̀díyàwó wùkẹ̀wùkẹ̀, apá ẹyẹ làbàlàbà, apá ẹyẹ rèé. Ẹsẹ̀ ẹyẹ fínífíní, ẹsẹ̀ ẹyẹ rèé. Ẹnu ẹyẹ ròdòròdò, ojú ẹyẹ rèǹtè, ìdí ẹyẹ rẹ̀dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, kẹ́yẹ mímí jọjọ, jùdíyàwó náà. Sọ̀díyàwó wùkẹ̀wùkẹ̀. Elégédé ta gbọ́rọ̀ ó jákòó e. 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 Òní lòní jẹ́ àkú oríire. Ẹyẹ fún tọ́dọ̀ bẹ́yẹ lórí. Elégédé ta gbọ́rọ̀ ó jákòó e.
Coming soon on Okiki Premium TV.
Ẹ kú jókòó.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Ọmọlẹ́ẹ̀mú nǹkan kan, kí ló dé?
Ó dáa báyìí.
Bẹ́ẹ̀ bá mú nǹkan, ẹ jẹ nǹkan, nǹkan aláta wà, ẹran ọ̀gbẹ́ wà, ọ̀yà ní pàápàá.
Ìyá wa, ó dáa báyìí. Ṣé mọ̀ pé èèyàn kan la wá dúró dè, a sì mọ̀ bí ó wà. Kó ló mú ti lọ jẹ gbèsè tágbára òun tóun ò ní ká.
Bó bá ṣe wípé ti èyí là kí ni o, ẹ fìyẹn lẹ̀. Èyí là kí o ṣe ní gbèsè o, ó máa wá kódà bí ó wà. Bí n bá sọ pé iye báyìí lówó tẹ́ ẹ jẹ, á san. Kì í mọ̀ ó ló ní gbá o, àrà tó wù ní mọ̀ ń dá ń bí o. Ṣé kí n lọ mú nǹkan wá o jàre?
Bóyá kẹ́ fún wa
ní kí ni?
Ó ti dá báyìí, ìyá wa.
Ẹ ǹlẹ́ náà yín o.
Èyí là kí ọba ọmọ wíwí lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀.
Àkílódé? Wọn ò mú nǹkan kan ni.
Wọ́n ní àwọn ò mú nǹkan kan, àwọn ò jẹ nǹkan kan, gbogbo ẹ̀ mo fi lọ̀ wọ́n. Wọ́n ní torí bó o bá wá káwọn má lọ jẹ gbèsè lẹ̀. Mo ní èyí làkì òun ló ní gbà.
Èmi ọ̀ka ojú ọ̀nà tí ilé furu kọ́kọ́ furu kọ́kọ́. Bẹ́ẹ̀ ni bá jẹ tí ọba yóò ìgbẹ́ lójú òtì, èló lówó? Ẹ bá fún wọn ní nǹkan jàre. Èmi náà mú ẹ wò jẹ́ rí ọ̀nà. Ẹ̀rí ọ̀nà kásáré.
A mọ̀ pé ó yá ó yá yá, wọ́n ti ní wọ́n mú nǹkan.
Jáyé lọ, jáyé lọ.
Táyé lọ́lọ́ yín là, ìgbà wo náà lẹ́sìnmi ogun, ẹ̀sìnmi ọ̀tẹ̀, ẹ̀sìnmi agbájá. Eré ló yẹ ká máa ṣe, ìjà ọ̀dọ́là láyé. Pákánlẹ́kẹ̀ oníhun méjì tí ń fa àfikún gbọ̀gbẹ́ lórí. Gbọ́ná ìjà ọ̀dọ́là láyé.
Láti sìn ín lọ, mo fẹ́ kọ́ ọ máa lọ sí agbo pélé wúrà dáadáa, kọ́ ọ máa náwó fún un, máa jó lágbo rẹ̀. Àmọ́ nǹkan pàtàkì ń bẹ tí mo fẹ́ kọ́ ọ bá mi ṣe. Gbogbo bẹ́yìn obìnrin tí máa ń ṣe tọkùnrin fi máa ń padà kọnu sí yín, mo fẹ́ kó o fojú sọ̀rọ̀ fún, fara sọ̀rọ̀ fún, fìrín ẹsẹ̀ rẹ sọ̀rọ̀ débi pé yóò padà kọnu ọ̀fẹ́ sí ọ.
Tó má ti wá kọnu ọ̀fẹ́ sí mi ńkọ́?
Jẹ́ kí mi ò gbọ́.
Àwọn ọmọ bó ṣe ń lọ ni.
Mo ti ń gbóyún tipẹ́, mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣe rí ìdí ọ̀rọ̀ tí mo ṣe pè é gan, adáfún yìí gan, torí pé ẹ jẹ́ mi lè wo tèmi. Ṣe rí ìyá wa tó kù yìí, a ti ṣòkú ẹ tẹ́ẹ̀tẹ́lẹ̀ rí.
Ṣé rí lè gbáyé ìyá wa yìí, ó láìkí òṣèré nìjẹ́rẹ́ púpọ̀ jù.
Ẹ̀yin màmá sì dá bẹ́ẹ̀ bọ́n ṣe wá nífẹ̀ẹ́ sí Òsénì Èjìrẹ́, Òsénì Èjìrẹ́ á ti mọ ṣeré fún wọn lọ́hùn báyìí.
Ṣé tẹ̀ rí ẹ, àwa ò lè rí ẹ mọ́. Àwa fẹ́ ṣe, a fẹ́ yí ìyá padà wẹ́ẹ̀dẹ̀ yìí. Ṣẹ́rí ká ń fẹ́ yí ìyá padà yìí. Èmi ló wà rò tíírí tí mo wá bá wọn ẹbí wa sọ̀rọ̀ pé ẹ yé o, ẹ gbà mí o. Eléré tó wè mí ká pè, eléré tó gbajúmọ̀ lásìkò tá a wà yìí, òun ló wù mí kí wá dàlújóbó lẹ̀ níbi òkú yá wa. Ṣẹ́ngbọ̀n kò dẹ̀ sẹ́ńtà ń sọ̀rọ̀ ẹ pélé wúrà ni. Òun ló kọ́sọ́ ló tì kù tí gbogbo àti ń wojú ẹ. Mo fẹ́ kí ìdàlójú ẹ bolẹ̀ kẹ̀rẹ́ kẹ́tìkẹ́ tìkẹ́ kí má yí kémi yí kémi kí mi yí kémi yí wẹ̀. Ṣẹ́ngbọ̀n. Ṣùgbọ́n kíní ọ̀kan ló ń bà mí lẹ́rù o. Kíní ọ̀kan ló ń bà mí lẹ́rù o.
Kíní ọkàn.
Àní nǹkan kan ṣo, nǹkan kan ṣo.
So gbédè lè
Ẹyọ kan ṣoṣo.
Ṣé ìka yìí mọ̀ pé bí pélé wúrà bá bó bá bẹ̀rẹ̀ sí ní bó bá wọnú orí tán pápátá, tó bá bẹ̀rẹ̀ sí ní sẹ̀ǹgẹ̀rẹ̀ lu ẹ, tó ń kọrí ẹ lọ, tí gbogbo èèyàn tó kàn jó sí ságbo, kémi jó kémi ṣe wẹ́lẹ́wẹ́lẹ́, kémi jó kémi ṣe wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́. Ṣé ẹ mọ̀ pé gbóyàn lẹ́ẹ̀kan máa gbọ́ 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 bẹ́ẹ̀ bá máa wò rẹ̀, ìkejì pélé wúrà, ìkejì ẹ ló máa da gbogbo aburú pápátá. Èmi dẹ̀ ní kí n tètè sọ yẹ fún yín ká tẹ̀ ilé inú sẹ̀ yìí. Ṣé ń gbọ́? Ìtorí mi ní náwó tó pọ̀ tó yìí lágbo ìyá tiwa kẹ́lì kan wá dàgbò ẹrú máa pànìyàn púpọ̀.
Ẹ má bínú, apààyàn, ẹ má bínú.
Èwo ló bẹ́ẹ̀ wẹ̀ kó sọ?
A sọ̀rọ̀ sọ ni torí pé eré tẹ́ gbé fún wa bẹ́ẹ̀, ojú ẹni tó bá fi ojú àná wo Kúdẹ̀tì, ẹ bọ́ra bọ́ lásọ̀ bẹ́yìn ṣe rohùn bẹ́ẹ̀ kọ́ ni Pélé Wúrà jẹ́ mọ́. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí, ẹni tó bá fi ojú àná wo Kúdẹ̀tì, Ẹ bọ́ra bọ́ lásọ̀, kẹ́bọ̀rà mọ́ àbọ̀ lásọ̀, torí irú nǹkan tẹ̀yìn sọ, àwa náà ti wá gbáradì aláwọn agbófinró, àwa náà wà pẹ̀lú àwọn ìjọba tó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, gbogbo ibi tá a bá ti lọ ṣeré, wọ́n tẹ̀lé wa.
ẹ bọ́ra bọ́ lásọ̀.
Àwọn tó bá jọ lọ de òru, wọ́n tẹ̀lé wa. Àwọn tó bá yẹ kí wọ́n wo igbá o, kán wo kòkò bàbá sásùn, gbogbo ẹ̀ la ní. Ẹ lọ fọkàn balẹ̀.
Àwọn ènìyàn pàtàkì pàtàkì la máa pè ságbó. Àmì ẹ̀ lépa àwọn èèyàn pàtàkì pàtàkì síbẹ̀ kẹ́lẹ̀ kan wá má gbó ká dagboru.
Yóò kò lè ṣẹlẹ̀.
Ṣé rí gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀ dà o, owó ni kókó.
Bẹ́ẹ̀ni, owó ni kókó.
Tẹ́yìn bá ti lówó lọ́wọ́, kékeré ni Pélé Wúrà.
Pélé Wúrà.
Á kọrin fún yín gan o, á ṣeré fún yín gan o, Á ponú yín pọ̀ gan o.
Kò sí wàhálà. Fọ̀rọ̀ jẹ́ kí sọ kí ni ṣé wo ṣé ẹ dá mi mọ̀, ẹ mọ̀ mi rárá ni.
Sẹ́yìn.
Ẹ mọ̀ mí o, ẹ rí mi tààràtà, ẹ mọ̀ pé olórí ẹbí Àwórì ló ń sọ̀rọ̀ yìí o.
Sórí olórí ẹbí Àwórì nìyí.
Bẹ́ẹ̀ ni.
Olórí ọmọọba.
Mo ń bọ̀, mo yìí ń bọ̀ lọ́nà mi ò dé.
Olórí ọmọọba Àwórì, amẹni tó jẹ olórí ọba mọ Ìjẹ̀bú, ìgbà wo làwọn jẹ ti Àwórì?
Èmi ló jẹ pápátá, èmi ló tó jẹ gbogbo ẹ pápátá.
Tí Pélé Wúrà tó bá ṣeré fún yín tán, ẹ tún gbàdúrà kéèyàn tó kúnú ẹbí yín kí Pélé Wúrà tún wá kọrin.
Ọlọ́run tẹ̀lé jẹ́ ká tọrọ fún wọn lídìí wa oníṣẹ̀lẹ̀ mọ́.
Àwọn àgbààgbà máa kú lọ́jọ́ òkú yín. Tí wọ́n bá ṣeré fún yín nígbà tẹ́yìn bá kú ni o, tẹ́ padà ń gbọ́ eré ìpè á Pélé Wúrà ló wá ṣeré Lọ́jọ́ òkú yín.
Orin bọ́.
Èmi ò tẹ̀lé kúkọ̀ kankan bí kò ṣe yíyẹ sọgbọ́n wẹ̀ẹ́sẹ̀ mo ìwà lójú ẹ wẹ̀ẹ́sẹ̀. Èyí tó mò ń sọ fún ẹ ni pé bí ilẹ̀ bá wà ní pápá tó ń wẹ̀, owó ti wà lápò tiwa. Àwórì ló lílẹ̀, àwa lóṣù lílẹ̀, àwa lóṣù olúwẹ̀ láti bí láti lẹ́bí sọ́ngbọ̀.
Ẹ má bínú o.
Sọ́ngbọ̀ sórí láti lẹ́yìn lọ́wọ́ ẹ̀.
Ọlọ́mọ gbé wa lọlẹ̀ pa o. Pápá ẹ pápá bo lẹ̀ ń sọ gangan náà.
Àní pápá bíi tílẹ̀ wá wà sórí àwa ló lílẹ̀.
Ẹ wo bí à ẹ ní pápá.
Pápá
Téèyàn bá ń bọ̀ láǹtóró.
Pápá láǹtó.
Níbo àwọn èèyàn tí wọ́n ń lọ sí láti Ṣàngó, kéèyàn wọ abúlé Ẹ̀gbá kó lóun lọ Abẹ́òkúta, tó bá gba pápá, ọ̀nà báyìí ló ṣe rí, bóyá kí wọ́n lọ gba ọ̀nà
Mòwe.
Mòwe, Ìbàfò, wọ́n á gbé wọn débẹ̀. Níbo lẹ́yìn wá, pápá ò lẹ́ ń sọ gangan?
Èmi ń wò pé kí n dúró ọ̀hún kí n tó lélẹ̀ àbí kó o fi léyìí bẹ́ẹ̀ ó dà báyìí.
Ṣé bí mo ti sọ fún yín tẹ́lẹ̀, ẹ gbé lé ilé
Ṣé èèyàn mọ̀ pé bá ti ń rìn là ń kó ni ni? Ẹ gbélé, ó máa jẹ́ kó yẹ ẹ̀yìn sí náà ni. Ojú ẹ̀ rè. Ẹ rọra, ẹ rọra, ẹ rọra. Ah, ah, hey, eléjì rẹ̀. Ẹ̀hẹ́n, ó yẹ yín báyìí. Ẹ má pẹ́ o. Ẹ rọra.
Jàre.
Ìyàwó ẹ̀ sì bá ń sìnkú díẹ̀ bẹ́ẹ̀.
Ìlera àánú gbà. Ẹ bójú mi Ọlọ́run pàdé o. Ẹ pẹ̀lẹ́.
Ọ̀gá, ó ti yá, ẹ káàárọ̀.
Ó jàre mọ́níjà, ẹ ǹlẹ́.
A ti ń pẹ́ jù gan pàápàá.
Mo ń wò pé a sì láǹfààní àti dúró díẹ̀ sí.
Ẹ wá aago ní tá a bá tètè dé ọ̀hún, a lè fara ṣoko níbì kan, ká wà níbì kan, ká máa ṣe fàájì. Irú ọ̀dọ̀ Yàlájẹ kò jìnnà sí agbo tá à ń lọ léni.
Ọ̀dọ̀ wọn ò jìnnà síbẹ̀.
Kò jìnnà.
Ká máa lọ ọ̀dọ̀ Yálájẹ, tó bá sì yá kọ́mọ̀ kan wá pè wá.
Kódà báyìí èrò àti pé bùsẹ̀, àmọ́ àìgbọ́dọ̀ yọ síbẹ̀ báyìí, ṣùgbọ́n ká má jìnnà torí eléré tó bá ń tètè dágbó làwọn èèyàn ò mọ̀ gbére fún.
Èmi náà tiẹ̀ tún ti lo kójú ọmọ rọ̀ kóde ó sì máa bàjẹ́.
Ọ̀gá mi, ẹbí ẹ ti dájẹ́.
Àbí bó wà ní ọ̀pọ̀ sàdá báyìí.
Ó dàbí Dasaki, ó dàbẹ̀, ó dà wọ́n kẹran lóhùn.
Ajójú mi ń ṣe pélé ewúra ìbà fáwọn tá a bá níwájú ẹjọ́ ojú wa ṣe ẹ dákun Àkànjí ìdóye òṣùbà mi màmá rí kẹjẹ ká pẹ́ láyé. Ìbàdàn gbogbo bàbá kókó ewúra gẹ̀dẹ̀gbẹ̀ bàbá lóṣù. Ìbàdàn báyìí ìbá tẹ̀ báyìí òdìmọ̀dìmọ̀ tí ń kọ́ mọ ní fojú àlámọ̀ yàrá mi kọ́ mọ́ ṣe. Ẹjọ́jú mi ń ṣe pélé ewúra ìbà fáwọn tá a bá níwájú ẹjọ́ ojú wa ṣe ẹ dákun Àkànjí ti dòye òṣùbà mi màmá rè kẹjẹ ká pẹ́ láyé. Eré tá a wá ṣe, àlérè tá a wá ṣe o, onílò lẹ́yìn kí ni ń ṣe iná. Eré tá a wá ṣe kúlè mọ́tò àṣàbí sóhun lóore lé ogbó Ọlọ́run bá wa kẹ́ wọn kó kẹ́ wọn ẹni Ọlọ́run sáàni òkú ọlọ́mọ màní òdèlé òkìlẹ̀. Àwáyé kú òsì gbogbo alájẹ gbèsè kú bòdò ọjọ́ ọjọ́ kan lọ́jọ́ kan bòdò ọjọ́ ọjọ́ kan wọ́n á sọ pàwàdà o wọ́n á là ó sí mọ́.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yóò gá mi.
Ikú àgbàǹgbé àparò àpọ̀ kí àpẹwà ikú tí lé ní kó tó mú ni. Gbogbo bí ifá o, ifá o, gbogbo bí ifá o, bó bá mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀ ikú ló pin wá.
Àlìmútù là ń tọ̀wọ́.
Kò sẹ́kùn lójú ẹ tírímì sí yóò àjà o, ìyá fọmọ sí ilé ayé Ọlọ́run bá wa kẹ́ wọn kó kẹ́ wọn Ọlọ́run bá wa kẹ́ wọn òkú ọlọ́mọ mà ní ìyá ò sàn kú.
Ìyá òkúkú kó sùn ọ̀fọwọ́rọ̀ rí ni.
Ó yà kò ní bí kò lè ṣe gbádùn, kò lè ṣe gbádùn, kò lè ṣe gbádùn, kò lè ṣe gbádùn, kò lè ṣe gbádùn.
Ẹ jẹ́ ká kí wọn káàbí ṣe ètí múrí múrí ni wọ́n ná owó tẹ́ ẹ ná mi, tẹ́ ẹ ná mi, owó tẹ́ ẹ ná mi torí màmá ẹ̀ mà ní sàárà ló màmá jẹ́ kó má ṣe lákòófà o fáwọn ẹbí pátá.
Sàrà rẹ̀ ń ṣe ọmọ iná múrí yín lọ.
Káráyé wá gbogbo wa pátápátá ẹ jẹ́ àmọ́ sàmì pé kárílẹ̀ ayé wa.
Ẹjẹ́ àmọ̀ sàmì.
Ẹni tó wáyé tí ò ráyé wá ìyá sọ ni o. Káráyé wá káráyé lò kọ́ ló ń jábí mọ́ dáadáa. Káráyé wá.
Táyé lọ́lọ́ yìí là ìgbà wọn.
Bí mo bá ṣe rán yín ní kọ́ ọ̀rá tí mo bá rán ọ. Ó ra tòmátò 6, ó ra rodo 6, ó sì àlùbọ́sà múrí kan. Ṣé mo rán ọ nílá? Ṣé mo rán ọ nílá fẹ́ sẹ̀sìn? Wo bó ṣe rí.
Olórí, olórí.
Àbò ni.
Nǹkan ti jẹlẹ o.
Òde òdò bí.
Òde ọ̀dán nǹkan jẹlẹ o.
Kí ló
Nǹkan jẹlẹ o. Àwọn ti gbé yìí là lọ o. Àwọn ọlọ́pàá náà lù yìí, àwọn ṣe bẹbẹ, àwọn ti gbé yìí là lọ.
Mọ́dẹ́rẹ̀, kí ni wọ́n lọ́kọ̀ mi ṣe?
Kò í ṣe ìrẹ́kẹ́ náà tá a ṣe, kò í ṣe nǹkan bàbàrà. A kẹ́ lọ ọ̀dọ̀ pélé wúrà náà ní bá ti máa ń ṣe. Làwọn bá jùgò, làwọn náà bá jàdá. Ni wọ́n bá ju àdá, làwọn náà sì jù bọ́n. Ẹ mọ̀ pé alójú àmọ́ àríran. Àfi nǹkan ṣe wọ́n o.
Ó ti kú. Ta ló kú? Ṣé o fẹ́ ṣòfò ní? Ṣé mo pè ọ́ sọ́rọ̀ ni? Ó pa sá ni. Ẹ dákun, sójú pé ẹ lọ́ọ́ dàgbòrú lọ ni.
Lórí padà gború lásán náà ni o.
Sọ́kọ̀ mi jalè ni.
Àwọn ọ̀jalè o.
Ọkọ mi ò jalè.
Àwọn ọ̀jẹ̀.
Wọ́n sì ní kó máa gbọ́kọ̀ mi lọ.
Ẹ ò jẹ́ mọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà a ti sọ wípé ọkàn àwọn pélé wúrà ni ò ní balẹ̀.
Ọkàn rẹ̀ ò sì ní balẹ̀.
Kò ní balẹ̀ o, ìké ó ti wọ́n o.
Ó sì ti ó kú.
Eléri burúkú wo tọ́ ní ibo la tọ́ já sí ìwọ náà.
Táǹkù. Sáwọn mọ̀lẹ́bí rẹ ló kú ni. Ó ṣòfò ni.
Àṣẹ.
Dákun, àgọ́ ọlọ́pàá bo ni wọ́n gbọ́kọ̀ mi lọ.
Tí náà lu iná ẹni tó kékété bẹ́ẹ̀ ni.
Ọ̀dà nìṣó.
Olórí ẹjẹ́ lọ. Olórí ẹjẹ́ adébẹ̀ o. Àwọn òtòfò ni o. Ìké ó ṣe wọ́n o.
Sóyè orí bẹ̀ kọ́kọ́ rẹ wá fi ọlọ́pàá kó fi gbé ọkọ mi. Mi bá mọ̀ ìyá ni wọ́n pera wọn.
Ṣé nígbà tó kọ tiẹ̀ ń sì wà wù tí ń ta sí àgẹ̀rẹ̀ ọ̀nà ọ̀gbọ̀n sí i, ó ò lè pè ń gbà náà kọ́ ọ bá sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ pé ilé ayé láti bá ní kọ́mọ ìyá méjì kí wọ́n náwọ̀ sọ wọ́n yẹ kó jẹ́ pé ọlọ́pàá ni wọ́n fi yanjú rẹ̀.
Ara àjà náà lẹ́yìn wá.
Ara àjà lẹ́yìn wà. Dájúdájú ara àjà náà ní ìgò àtọ̀bẹ, ara àjà ló wà. Ó ti dà bẹ́ẹ̀. Ntọ́ bá wá wẹ ní kálukú ni kò fi jà bí bẹ́ẹ̀ kọ́. Àmọ́ wá gbọ́ o, tí nǹkan kan báyìí lè sọkọ mi, tí nǹkan kan báyìí lè sọkọ mi, bí wàá tọkọ rẹ bá ń lọ báyìí, ẹ mọ sáré ẹ̀sìn ní mọ tí ń lé yín. Tó bá gbọ́ iná yìí ní fọwọ́kàn ayé ní jẹ́ bẹ́ẹ̀.
Wàlẹ́ ọ̀parọ́ ni bí wọ́n gán bá sí àṣejù, wọ́n yọ tí ẹ̀yin méjèèjì mọ́lẹ́ ní kò sí nǹkan tí ó ṣẹlẹ̀.
Wọ́n ti ẹ̀mí mọ́lẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ibi ọ̀pá ọkọ̀ rẹ.
Kí
ló ṣe tó ń pariwo bí ẹ̀rọ lọ́gì? Ẹ́ ó tó kọ̀ rẹ mọ́lẹ̀, ó sì wá pariwo tàǹtà mi. Ṣé fẹ́ kó tiwọ́ náà mọ́lẹ́ ni?
Ẹ tì mí mọ́lé, ẹ tì mí mọ́lé. Ọmọ ìyá kan náà ni wọ́n. Ẹni tẹ́ ẹ bá ju ẹ̀ tẹ́ ẹ bá sọ̀rọ̀ lélẹ́yìí, bíbí ìyàwó rẹ̀ rèé. Ó ríran wò.
Kò sí ní tó ṣe.
Ó ríran wò tí ń fẹ́ lè sọ́kọ̀ mi.
Kò sí ní tó ṣe.
Mo bá ṣe rí.
Kò sí ní tó ṣe.
Ọ̀rẹ́ mi, tó bá ń gbàdúrà kọ́mọ ìyá méjì kó má yọ ọmọ ìyá Àwùsà, àgbàdúrà ni o.
Àdúrà ńlá ni. Àrírí eléèrí a fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Báwo ni ọmọ ìyá méjì tó pera wọn ní Táyé àti Kẹ́hìndé wọ́n wá dọ̀tá ara wọn nínú ìlú?
Ọ̀rẹ́ mi, àbọ̀ gbàyàwó ara wọn ni.
Ìyàwó wẹ̀, àwọn méjèèjì ló níyàwó ńlé.
Ó lè jálè ló ń fọmọ rogoro wọn o.
Tó bá tiẹ̀ wá jálè náà, kò yẹ kó lè tó yìí tí ọmọ ìyá méjì tó fi wá di ọ̀tá ara wọn tó yìí. Pélé wúrà tó jẹ́ wípé tó bá wà lójú agbo tí bá ń kọrin, inú àwọn èèyàn mọ́ ń dùn ní, inú aráàlú mọ́ ń dùn ní. Èyí dà yìí náà ni, èyí dà yìí náà ni. Òun ló máa ń kọ́ wọn jàǹdùkú kó wá dàgbò ẹ̀rú tó fi wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fọlọ́pàá gbéra wọn. Àbí ṣé nǹkan mi wà nù rẹ̀ tá a mọ̀ ni?
Mẹ́wàá bẹnu ọ̀rọ̀ tó wà lẹ̀.
Ọlọ́run bá wọn yanjú ẹ̀.
Ìbá mi.
Ọlọ́run bá wọn yanjú ẹ̀.
Gbogbo ẹ̀ dọwọ́ Ọlọ́run.
Ọlọ́run bá wọn yanjú ẹ̀ o.
Ọkọ mi èjìrẹ́, èjìrẹ́ òyìnlá, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́.
Bẹ́ sílé alákìísà ọ̀sọ́dún nígbà aṣọ. Dákun ọkọ mi, ọ̀rọ̀ èkejì rẹ̀ yìí náà ni tí ń bẹ lágọ̀ọ́ àwọn ọlọ́pàá. Ó sì dákun kó o bá ń wí fún wọn kí wọ́n yọ̀ǹda rẹ̀. Mo mọ̀ pé n tó ṣe ò dáa, n tó ṣe ò dáa. Àmọ́ èébú àlọ́ ń ta òun, tàbọ̀ ń ta náà rẹ̀. Ọ̀rẹ́ dà mí, mo dọ̀rẹ́ mi, ọ̀dàlẹ̀ ó di méjì. Ìtìwọ́ náà wá sí iná tún wá burú kò dáa.
Ìyá mi, kí lèmi ṣe báyìí?
Níbí wọ́n ló ní kí wọ́n tì í mọ́ àgọ́ ọlọ́pàá.
Irọ́ o, èmi kọ́ o. Ìwà Kẹ́hìndé ló tì mágọ̀ ọlọ́pàá o. Àfàgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú rí o. Ohun tó wọ́ sòsòsò tó dagbo alágború. Àwọn tó ń fọ ọlọ́pàá mú, èmi ọmọ ń pa rẹ̀ o.
Táyélolú, mo mọ̀ pé bọ́ ọ bá wí fáwọn ọlọ́pàá pé kí wọ́n ó fi Kẹ́hìndé lẹ̀, wọ́n ó fi lẹ̀ o.
Wọ́n lè má fi lẹ̀.
Torí kí wàá ní.
Ọ̀kẹ́rẹ́ jẹyìn oṣù ha, ihun tá a bá jẹ là á yá. Ẹ̀hun tó ti jẹ ẹjẹ́ ó yò. Àwọn tó nìnáwó sọ pé owó táwọn fi pòde àti gbogbo nǹkan tó bàjẹ́ kó sanwó rẹ̀. Ẹjọ́ sanwó ẹ̀, bọ́ bá ti san kí wọ́n fi lẹ̀.
Ẹ wọ́n sì bá a san, bá a san kọ́lọ́pọ̀ ó yọ̀ǹda rẹ̀. Ẹ kí ló fẹ́ kára àdúgbò ọmọ wí? Pọ̀ fi ìkejì rẹ̀ ságọ̀ọ́ ọlọ́pàá lọ́mọ ìyá rẹ̀ tẹ́jọ wáyé ńjọ́ kan náà.
Ìyá mi, tí wọ́n bá fẹ́ wí ẹ̀jẹ̀ wọn wí. Èmi kọ tí ikún yẹn ń gbọ́. Gbogbo ohun tí wọ́n bá kọ sójú omi tómi ní etí àtèrò tí wọ́n bá pa lálẹ́ odò ń lọ ní wàkàwàkà mọ́. Èmi ò gbọ́ nǹkan kan. Ní tẹ́mi gbọ́ báyìí ni pé kóun lọ rè sanwó, kàǹdé sanwó kí wọ́n filẹ̀. Èmi ò sì lówó tí ń san àfi tẹ́ bá fẹ́ bá sanwó.
Ẹ má fa wàhálà o bí òbí kù mọ́ àbí kóńdó. Ẹ má fa wàhálà lẹ́sẹ̀ o.
Ìyá mi, dákun, mo fẹ́ kó jẹ́ àsọ̀rọ̀ ìlúbìnrin sóbìnrin ni. Dákun bá ń bẹ bàbá yín. Mo ti dágọ̀ọ́ ọlọ́pàá níbi wọ́n ti èyí là mọ́. Wọ́n pé àfi kí n wá bẹ bàbá yín pé kí wọ́n sọ fún àwọn pé àwọn ò ṣẹjọ́ mọ́. Nígbà náà wọ́n lè fèyí lálẹ́. Dákun bá ń bẹ bàbá yín, wọ́n lè fọmọ mi lẹ̀ dákun.
Ẹ wo ìyé ìlà, ntẹ́ ìlà ṣe, ó burú jáì.
Èmi náà mọ̀.
Ó burú jáì. Ẹ wá ń káwọ́ lé mi léjìká nísìn. Ẹ ní kí n mọ bọ́kọ mi sọ̀rọ̀ kó foríjì. Ó bọjọ́ ayọ̀ wa jẹ́. Ẹ wá ń káwọ́ lé mi léjìká, ẹ ní mọ́ bá bàbá wa sọ̀rọ̀. Ẹ̀yin náà fira yín sípò ara wa.
Dákun, dákun.
Ó ti o, ó kù díẹ̀ káàtó.
Èmi náà mọ̀, dákun.
Ẹ dákun. Àlọ́ kí lẹ wá ń ṣe níyà yín? Ẹ jẹ́ ibẹ̀ kí lẹ wá bẹ̀. Ẹ o, ẹ wá ní kọ́mọ wá bẹ̀ wá. Kí lẹ̀ ń wò tẹ́ ẹ̀ ṣe rú àlọ́ ìfọmọ yín kó tó di pọ́ wá dànù owó wa rú? Ọwọ́ abànà owó jẹ́ tán, ẹ wá dé nìṣẹ́ wá káwọ́ pọ̀n yẹn lẹ̀ wá ń bẹ̀bẹ̀. Ẹ wò ó ṣe mọ́tàn yín. Kò sí táwọn ó ṣe sí o, ibi ọmọ yín ò jẹrà sí lọ́wọ́ àwọn.
Mo ṣe bẹ́ẹ̀, dákun kan mi, mo ṣe bẹ́ẹ̀. Wọn ò ní fi ọ́ dà àwọn òbí rẹ láàmú, dákun.
Ìyá, ká dákun, kò sákun kankan tá a lè dá o. Ọmọ yín ni kẹ́ ẹ lọ rèé bá sọ̀rọ̀, kẹ́ ẹ lọ rèé bá sọ̀rọ̀ tó ní wọ́n sọ fún yín pé kẹ́ ẹ tọ́ ọmọ yín kó bá lè fún yín nísinmi. Ọmọ tẹ́ ẹ tọ́ tẹ́ wá dé ní tẹ́ wá ń ká pọ́n tẹ́ wá ń bẹ̀bẹ̀. Ẹ wo kí mọ́tàn yín, nǹkan ẹyọ kan tẹ́ ẹ lè ṣe láti yọ ọmọ yín kò bí ọwọ́ àwọn oníkẹ́ mọ̀ pé ẹ̀sán gbogbo gbèsè tó jẹ wá, gbogbo owó tá ẹ dáná, gbogbo owó tá ẹ pelére, gbogbo owó tá ẹ kọ́ fi máa lórí, gbogbo àwọn nǹkan tó bàjẹ́ náwó bí ìnáwó wa, gbogbo ẹ̀ pátápátá lẹ́sàn. Kódà yóò tún sanwó tán yóò sanwó kó bá ló kọjẹ́. Àbẹ́sọ̀ pé ẹ̀mọ́ kan tó ń pè wá nílùú yìí. Àwa náà ti wá di ọmọ tó bòkú bàbá rẹ̀ jẹ́. Àmọ́ bí bàbá wà gan mọ́ báyìí nìsín, òkúta ní ayé rẹ̀ padà jẹ́jẹ́ kí àbá fi ibi rẹ̀ lílẹ̀, ibi ó fi lélẹ̀ báyìí nìsín àti ìmọ̀. Ẹ wo táwọn wà pé yóò ṣèyún kò sí wàhálà. Àìmọ́ ìṣèyún ibi tí ó jẹrà sí lọ́wọ́ àwọn.
Ìbẹ̀rẹ̀ ogun là ń mọ̀.
Àgbékẹ́.
Ẹ̀gbọ́n mi.
Òru, mo nílò ìrànlọ́wọ́ rẹ o. Oko bíi one igbó rẹ̀ ti dí. Mo sì fẹ́ káwọn àgàtú wá bá wa ṣe. Ṣó mọ̀ pé ibi tí èrè oko bá wà, tó bá ti lè di pé igbó ibẹ̀ ó bá ti dí, àwọn nǹkan wọn ò ní yọ bó ṣe yẹ kó yọ. Òun mo ní ká wá wo bá ṣe iye tó bá rí pọ̀ lè fún mi, èmi náà sì wá sí i, wọn ò lè bá a ṣe, gbogbo ó lè ṣe bó bá ṣe yẹ kó ṣe.
Ẹ̀gbọ́n mi, ṣé ń ṣeré ni? Ibo ni kí n ti rówó? Ah, èmi gan tí mo gbéra mi wá síbí báyìí, mo rò pé bí a ti bá ń lọ màá rí nǹkan kan gbà lọ́wọ́ yín ni. Láti bí ọjọ́ mẹ́ta báyìí ni mi ti jẹun o. Àwọn ọ̀rẹ́ mi ló ń bọ́ mi. Kódà lálẹ́ àná ì ń jẹun sùn.
Àgbékẹ́ níwọ?
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi.
Ọ̀ ló lọ, ọ̀ jẹun sùn lálẹ́ àná.
Àyìndé.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi.
Àyìndé, dákun ọkọ mi, ò ní dààmú o. Sọ fẹ́ gbọ́ ń tọ́ ọ sọ irọ́ tó ọ pamọ́ ẹ̀gbọ́n rẹ lẹ́yìn rẹ̀, dákun bá tún sọ lójú rẹ̀ nísìnyí.
Olówó lẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi tó yẹ pé níjẹta ńgbà tí Pélé Wúrà tó bẹ̀rẹ̀ orin tó mú orin sẹ́nu tó di pé bàbá polówó olówó ń jẹ́ olówó kankan ò gbọ́dọ̀ fọ́hùn torí pé olówó jẹ́ olówó lọ, tẹ́ ń kúlù bọ́ọ̀dì bá tẹ́ ń ra tẹ́ ń ra tẹ́ ń ra bẹ́ẹ̀ lẹ́ ń ná mú rí lẹ́ ń ná mú. Ẹ wo ẹ̀gbọ́n mi, olówó inú wa rè.
Àyìndé, Ọlọ́run ní ọkọ̀ ó sì dá ọ lójú pé mi lórí.
Ṣé ìwọ̀n àdá yín mọ̀ ní ńgbà tẹ́ ẹ ṣèbejì bẹ́ẹ̀ tí náwó lórí mi wú gàlè, nínú mi dùn pé mo bólówó tán, ibi tí mo wà ni mò ń dunnú. Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ gbowó lọ́wọ́ wọn, ọ lówó lọ́wọ́ o.
Àgbékẹ́ panudé nítorí èsì ọwọ́ àṣẹ ha ọ̀n ká bí láì ṣe pé bóyá ọ wà ní kínní. Àgbékẹ́, ó ti wá yé mi báyìí, ọ lówó ẹbí lọ́wọ́, kò sówó tó o lè fi ran ẹbí lọ́wọ́, kò sí lọ́wọ́ rẹ àfi owó ti Pélé Wúrà. Àyìndé ọkọ mi, mo ṣẹ̀ṣẹ̀ gbà fún ọ rèé, Awíkóńkó lójú ọlọ́rọ̀, mo rò pé ń parọ́ mọ́ ọ ni. Ọwọ́ awítánì ṣe wọ́n lọ́rùn bí wọ́n lòlùbọ́, ṣé ó fẹ́ sí ọmọ ni? Ṣé kò mọ̀ pé wọ́n ni? Kódà kó tó di pé Àyìndé wá sọ fún mi, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti sọ fún mi, mo nírọ́ ni kì í ṣàgbékẹ́ tèmi, bóyá sí ọmú ni. Ṣé Àyìndé ò wá rí ọtí ẹ́? Àti wípé gan sọ fún mi, kí ni ń bẹ láàrin ìwọ àti Pélé Wúrà?
Ẹ̀gbọ́n mi, irú ìbéèrè wo nu? Kò sí nǹkan kan láàrin mi àti Pélé Wúrà o.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Tọ́pẹ́ láti iléèwé ìròyìn wa.
Ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ìlú, ẹ kú kó lè dà kí la rí gbọ́.
A gbọ́ awuyewuye pé èyí là wá da òde yín rú lọ́jọ́ kẹta oṣù karùn-ún tí àwọn èèyàn sì fara pa.
Awuyewuye, awuyewuye, àròyé ọ̀tẹ̀. Èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀ ni pé èmi ò mẹ́ni tó wá dàgbòrú agbódàrú, ṣùgbọ́n láti wá sọ pé ẹni tó jẹ́ kejì mi ló dàgbòrú, èmi ò mọ iye agbódàrú àwọn èèyàn tó wá sípò, èmi ò mọ ẹnìkan pàtó pé ló dàgbòrú. Èyí tí wọ́n sọ pé àwọn èèyàn farapa, ìròyìn ẹlẹ́jẹ̀ ni, kò séèyàn kankan tó farapa. Ìnáwó dàrú, a máa wá bẹ̀, ìjà lè wáyé nígbà téèyàn lérò.
Ẹ atúgbọ́n pé fọlọ́pàá mú èyí là, kí nìdí gangan tẹ fọlọ́pàá mú èyí là?
Èyí látẹ̀ ń sọ yìí, ìkejì mi ni, ọmọ ìyá kan náà ni wá, kò sọ̀rọ̀ mbẹ́, ọ̀rọ̀ ẹbí ni.
Kò ní yẹ̀wò àtàrà lu èèyàn sọ fún yín pé ó ti tó pé ọ̀rọ̀ ìdílé ni ó dẹ̀ ń bá ó dẹ̀ múra kankan. Ṣé fẹ́ pa wọ́n ni? Iṣẹ́ òṣì wo ló ń ṣe? Iṣẹ́ òṣì wo ló ń ṣe? Iṣẹ́ òṣì wo ló ń ṣe? Ṣé o fẹ́ pa wọ́n ni? Ẹ ṣe mọ́ bẹ̀kẹ́ kó fi sún wọn lọ́rùn. Kó sì kó mi jọ.
Ìbéèrè la fẹ́ béèrè.
Kò ní yẹ̀wò àti béèrè ẹ. Kó mi.
Ó dé wẹ́rẹ́ bí èjì alẹ́ o.
Ṣé ìmọ̀ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí á máa dífẹ̀ẹ́ Pélé Wúrà kù lọ́kàn àwọn èèyàn?
Tẹ́lẹ̀ nǹkan kí ló tún sọ? Tó tẹ̀rí èmi ẹ́ mo ti mọ́ sọ tẹ́lẹ̀ pé ńgbàkigbà tí n bá fẹ́ ṣe ìyàwó òun ní òwà ṣe é fún, àmọ́ tó wá dá báyìí Ọlọ́run ò ní jẹ́ tó má fọwọ́ ara mi fa wàhálà sínú ayé ara.
Àlẹ́ mi tiẹ̀ mọ́ ń dẹnu pé kódà kí ó mọ̀ lu agogo báyìí kó jẹ́ pé èèyàn kan ló kù lẹ́yìn Pélé Wúrà, èmi ni ní ìsìn tẹ́lẹ̀ pé wọ́n kàn mọ́ ń dagboru ṣeré ni, ta ni òwà mọ́ ìyá wọn náà nù.
Ẹ ǹlẹ́ ìyá o.
Ẹ ǹlẹ́ ìyá o.
Iyọ̀. Kíni ìní ẹ̀yin wọ́n wèrè gẹ̀ẹ́sì ṣe báyìí ṣe báyìí ṣe níta ẹ̀sọ́ òye mi.
Ọ̀rọ̀ pọ̀ tí a máa tójú oníkà mẹ́sàn-án ká ní.
Ojú oníkà mẹ́sàn-án wèrè.
Ọgbọ́n ọ̀rọ̀ kan là ń sọ.
Ẹ wo ẹ fi yọ ọ́lẹ̀ yé máa pọ́n jẹ̀bẹ̀ lẹ́kìsà, ẹ jẹ́ máa sòótọ́ ọ̀rọ̀, kò sẹ́ni tó mọ̀gbà tó ń fẹ́ kú. Ẹ wo èèyàn ò lè ṣebi láyé yìí o, kó mọ̀ kéré ẹ̀ nínú ayé iná o. Ńgbà tí èèyàn pa ọkọ ẹ̀ tó wá fẹ́ jèrè ọmọ sọ́sẹ̀sẹ̀ ọlọ́pàá ẹ̀.
Ìhí ọ̀rọ̀ ọkọ̀ Ọlọ́run mọ̀ ṣàánú ẹ, ṣọ́ ẹnu ẹ, mọ̀ sọ ẹnu ẹ tó yá mọ̀ sọ fún ọ nígbà tó níyàn ló pọkọ ẹ, báwo ló sì mọ̀ pọpọkọ ẹ? Gbogbo wò sáà mọ̀ pé lè wúrà tẹ́lẹ̀, ṣèbí gbà tó dolókìkí tán ní gbogbo wa tó mọ ẹbí rẹ̀, nígbà wa ló ti wá gbọ́ pé òun ló pọkọ.
Ibi tó ti wùwà gọ̀nù tó o bá fẹ́ sọ̀rọ̀ ọ̀ ní kó wa pọ̀, ó ní ẹ̀yin ọmọ wọn tẹ́lẹ̀, èmi mọ̀ wọ́n jù. Ẹ̀yin ọ̀jà fáfẹ́ gbà tẹ́ ẹ̀ ní ríta, Àwa tá a rí ta làwa mọ tí ń lọ. Wo bí mo jẹ tán sórí bàbá Pélé Wúrà, àbúrò rẹ̀ àtèmi ọ̀rẹ́ ìmùlẹ̀ ni wa o. Kódà àjọ máa ń mú ẹmu tá àjọ ń fẹsẹ̀ gbálẹ̀ kiri. Kódà ńgbà tí bàbá Pélé Wúrà fẹ́ kú tó fẹ́ sọ rínú, bàbá sunkún kú ni. Tí ṣe dákun ẹ bá ń bẹ̀ ìyàwó mi, èmi ò mọ tí mo ṣe fún, èmi ò mọ tí mo ṣe fún ọlọ́pàá kú ẹ.
Ọ̀rọ̀ pọ̀, ìwọ Falaba. Ẹnu rẹ ni ó pa ọ́.
Kò lè pa mí, bàbá mi náà rojọ́ jù mí lọ, ẹnu ò sì pa yóò là mí ni.
Pélé Wúrà, Pélé Wúrà, ṣe rí kí n má tàn yín, èèyàn làgbékẹ́, Àgbékẹ́ táwọn èèyàn ni o. Ó náwó débì kan lójú agbo, ara tèmi gan bù máa ṣe pé ee, obìnrin ló náwó báyìí. Ṣé rí gbogbo àwọn olówó olówó jàǹkànjàǹkàn tó wá wà lójú agbo, wọn kà ó gbọ́ báyìí bí wà ìbọn ló náwó báyìí, níbo ló ti kan owó, níbo ló ti kan. Ṣé kí àwọn adé Àgbékẹ́ méjì lójú agbo? Pélé Wúrà, ó ti tó, ó ti tó.
Orin ló kọ fún ẹ. Inú pé bírú yín bá ti pé méjì lágbo, èsì eléré dúró. Ìyẹn sálòfin ní ìní sójú mi. Àgbékẹ́tì lọ́la. Ìrédè ìrédè o. Ìrédè ìrédè o. Àgbékẹ́tì láàbíyà. Ìrédè ìrédè. Àgbékẹ́ wà lólulẹ̀. Ọba tó lókun lọ sàkó níjẹ́ òtẹ́ àlàwòrán bí ó ti yọ lẹ́yìn.
Ìrẹ́wọlé dé.
Àgbékẹ́ ìrà àbíyá mi.
Ẹ ṣe àmọ́ sí ẹ̀dúpẹ́ lè ráyè tèmi lẹ́nu.
Kí ló dé? Táàbà wá ráyè tí àyè ta la fẹ́ tún rí. Bẹ́ẹ̀yàn bá ríru yín tó lóhùn rẹ̀ èèyàn nǹkan ṣe. Ọmọ kan ní mo fẹ́ kájọ ṣe. Lóòótọ́ ọwọ́ mi máa di. Ṣùgbọ́n bó kò sí bó ṣe lè kọ́ ó di tó. Bọ́sàn bá ti rí gbajúmọ̀ tí ó pọ̀, èrè kò ní ọjẹ́. Sẹ́yìn ó ríru rẹ̀ báyìí kò ní wáyé fún. Nínú kọ̀sáyé náà láti máa wáyé. Ẹ̀yìn a ní eré kan ní Làró.
Ìnáwó déndé.
Ìlàró ni mo fẹ́ gbà lọ sí Ṣakí. Ọ̀rẹ́ mi kan ní pé mi tí wọ́n gbogbo ní ìnáwó Làró. Inú mi ò dùn tó bá lè jẹ́ àjọ rìnrìn papọ̀.
Èmi nìkan tán máa lọ, kí lẹ́gùn mi ṣe tó lóun lè fàárọ̀ jù.
Kò sí tó burú bẹ́ẹ̀. Ọjọ́ lọ Làró á sì gba bèdè Ṣakí. Bàbá kò Ṣakí a lè darí délé ká tún jọ ṣe bí òye jọ méjì kó tó mọ̀ lọ rẹ̀.
Ah, èyí náà dáa o. Àmọ́ ṣé gbogbo ìlérí tẹ̀ ń ṣe fún mi, gbogbo ẹ̀ lẹ máa mú ṣẹ?
Kí ló ń
Wọ́n ti mú ṣe Àgbékẹ́. Pẹ̀lú wúrọ̀ fún ọ̀gá bàbá bẹ́ẹ̀. Mọ́kàn tiẹ̀ fún ẹ láyè bákan tó jọ jókòó ẹ̀ lásán. Ó yẹ kó gbà lónìí.
Mo kú oríire ń bá wọn.
Torí tí wàá bá tábà ti wà lójú tábà bẹ́sẹ̀ wà ojú kan làdá tèmi ní.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìdà ni máa ń lójú méjì.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, mo bá ẹ yọ̀ o, ó ti wá bọ́ sáyé nìyẹn, ìwọ àti Pélé Wúrà.
Àbí o, tẹ́ ẹ bá rí bó ṣe ń ké mi lójú, ké mi nímú. Pélé Wúrà gangan ló yẹ kó máa pè ní ọmọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí òróbìnrin rí.
Ọ̀rẹ́ mi, ó ga o. Àmọ́ ṣá o, èmi ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè o.
Kí ni ìbéèrè náà ni? Mo ti mọ̀ pé gbogbo ọ̀rọ̀ ẹ ìbéèrè ló máa ń dálé lórí.
Kí n tiẹ̀ ṣebí nǹkan tí ò bá yé èèyàn máa ń béèrè ni.
Wo má ti ẹ̀dá tó rira lóhùn o, gbogbo ìbéèrè tó bá ní fún mi ni kó o béèrè, mo wà ń bí màdé ẹ lóhùn.
Ọ̀rẹ́ mi, lọ́rọ̀ kan ṣá o ṣáà ti dìyàwó Pélé báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rẹ́ mi sábẹ́rẹ́ dowó. Ọ̀wí bẹ́ẹ̀ o. Ọ pé bọ́ọ̀ bá dijú báyìí, ọ̀ràn sọ mi láì ṣe pọ̀ tún wọn, ó sì rán ó ṣe rẹ́gí. Ó sì rí i pé aṣọ ẹlẹ́lẹ́gbẹ́ wa yìí náà sì ó dùn, gbọ̀ngbọ̀n kan sí ká bu ara ń jọ àjọ̀dún.
Ó dùn, ó Àtẹ̀ní mélòó tàtà rẹ̀ mánu ṣé wà nílé ìránṣọ rẹ kọ́?
Kódà ó gbìyànjú ọ̀ràn dáadáa, ọ̀sẹ̀un ọ̀sẹ̀un.
Mo máa ń gbọ́ wùnùwùnù kiri àdúgbò lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi yìí ni o.
Àwọn ọmọ èwo?
Àwọn èjìrẹ́ yìí ni.
Kí ló mú wọn?
Ọ̀rẹ́ mi, lórí ìjà wọn yìí náà ni.
Níbi wọn ìjà ni N ò bá yá àwọn ò parí rẹ̀.
Má jẹ́ àwò lásán o, má jẹ́ àjókòó tẹ́tẹ́rẹ́ o. Ṣé o mọ̀ pé Pélé Wúrà olókìkí ọmọ ni? Kó má jẹ́ pé ìkejì rẹ̀ làwọn ọ̀tá fẹ́ fi já a bọ́ o. Ìjà yìí ti ń pẹ́ jù o.
Kí là á wá ṣe? Èmi rò pé ọmọdé méjì ń bára wọn jà, nígbà bá sì yan wọn pa àwọn méjèèjì náà nà lágídí, ó parí rẹ̀ láàrin ara wọn.
Kí là á ṣe sí kọ́ o? Á jáde ni o.
Jáde.
Á jáde ni.
Rebo.
Ọ̀rẹ́ mi, bá a bá mọ ibì kan á béèrè lọ́wọ́ èèyàn, á sì lọ.
Arábìnrin, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ káàsán oníwèé ìròyìn.
N tó gbé wa wá sí ibí báyìí ó ní wípé a gbọ́ wípé ẹ̀yin lọ́lọ́run jogún ilé ìtura yìí fún. Ẹ dákun, ẹ má bínú o pé ìbéèrè mi ń pọ̀ o. Ẹ jọ̀ọ́, iṣẹ́ wo gangan lẹ ń ṣe ní pàtó tí ẹ fi rí owó kọ́ adúrú ilé ìtura yìí tó rí jọ̀rọ̀jọ̀rọ̀ ẹ̀? Torí pé a gbọ́ wípé àwọn aláfẹ́ ló máa ń wá sí ibí báyìí láti wá ṣe fàájì. Ẹ dákun, wá fẹ́ mọ̀, torí ẹ̀ la fi wà ń bí.
Ẹ ṣe púpọ̀ oníwèé ìròyìn, èmi lọ́lọ́run jogún ilé ìtura yìí fún lóòótọ́. Oníṣòwò kòkó ni mí. Àwọn òyìnbó tí wọ́n máa ń bá wa rajà, wọ́n máa ń yan bọ ibi tí wọ́n ó sùn. Ni mo ṣe wá rò ó wípé ó yẹ kí n kọ́ ilé ìtura.
Ẹ ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ àmọ́ ìyá wa, a gbọ́ wípé tí àwọn Pélé Wúrà bá wá ṣeré ní agbègbè yìí, pé ilé ìtura yín ni wọ́n máa ń sùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ìjẹ́ ohunkóhun wà láàrin ẹ̀yin àti Pélé Wúrà?
Mo lẹ ń gbé mi lọ yìí, kí ló fẹ́ wà láàrin mi àti Pélé Wúrà?
Ìyàwó, ẹ mọ̀ bínú, ntọ́ ni àbẹ̀rẹ̀ ni.
Ẹ ti ń béèrè kọjá ààyè yín.
Ẹ wò díẹ̀, ẹ wò díẹ̀, ó ṣèdí wéréké wéréké.
Ẹ lẹ o, ẹ lẹ o.
Wo ìwà sáré ilé ọmọ. Eré.
Iná ti jó, iná jó.
Ọwọ́ bà.
Mo fura sí ọmọ òun.
Tó bá Mo ti yó ọmọ yìí òkú mi.
ṣe fẹ́ gbọ́.
Mi ò rọ́mọ òun.
Ó ti lọ.
Bí ṣe ń wò lọ́kàn àtàrí ẹ̀ fíefíe.
Ń jarun pa lọ ni ẹ̀jẹ̀ lúwọ̀ ni.
Iná ti gbé wèrè.
Olúwọ̀ ni.
Iná ló gbé.
Iná kíni?
Iná Pélé Wúrà ni.
Iná gbé lábẹ́.
Àrà ti sọ gbàgbé ìdí ẹ̀ kọjá.
Ṣe fẹ́ gbọ́, ṣe fẹ́ gbọ́. Èmi ò rò bẹ́ẹ̀ ń ṣe rò ó.
Kíni?
Pélé Wúrà ti sọ lójú ẹ̀ tí mo sì wà ń bẹ̀ pé bàbá kò ń larò lọ́dọ̀ Déńdé níbí. Ibi tá à ń lọ, ọ̀rẹ́ Déńdé ní í ṣe nǹkan, àwa là á sì kọrin. Wọ́n ní àgbà Ìsẹ́yìn, àtúngbà mọ́ Ṣakí. Wọ́n lọ́mọ yìí ó tẹ̀lé wa lọ, ó sì gbà láti lọ. Bó ṣe wá sáì ẹ̀ mọ́ tí mo rò.
Kí lẹ rò? Ó lọ máṣọ ńlé ni.
Ẹjọ́ ro ni. Ṣé ẹ fẹ́ gbọ́n tí mo rò?
Ó lọ túra mú.
Bóyá ńgbà tí iná bọ́ọ̀lù tán, Pélé Wúrà wa ń bomi ara. Níbi tí ti ń bomi ara ló wá yọ kẹ́lẹ́ kẹ́lẹ́, ló kásọ, ló sáré wọṣọ rẹ̀, ló sá jáde. Ọ̀yá ẹ wò, ẹ lọ rè wo Pélé Wúrà.
Kò sí nǹkan tó yọ, iná mú un ní.
Ẹ wọlé jọ ọjọ́.
Ọmọ tí iná ti gbà, iná ti jẹ, ó ti gbà bẹ́ẹ̀ kọjá.
Ẹ
kílè kílè má jẹ́ kó tà kí.
Ìrọ̀ ó burúkú dìgbò, ó dìgbò, ó dìgbò, ó dìgbò.
má jẹ́ kó ta, Má jẹ́ kó ta, má jẹ́ kó ta, má jẹ́ kó ta.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ kọ́kọ́ bá ọ̀gá o.
Ẹyin mi ni o. Má jẹ́ kó nà o. Ẹ tí mo wọ yìí ò dá o.
Ti ṣẹlẹ̀ o.
Kí ni mo wọ yìí ò dá o.
Ọlá ti dé o.
Má kúrè o. Má lẹ́sẹ̀ pẹ́lẹ́.
Ìṣàwàdà mo gbéṣẹ́ wá fún bàbá ẹ̀ ni.
Ìyá wa Bíléwù, ìsá ní gbé bàbá mi pamọ́ fún yín.
Ààrẹ ọmọ bàkà máa ń dáńsákì fẹ́mi ó ti mọ pọ́nmọ́gẹ́nu.
Ẹ wo, ẹ má jẹ́ n fẹ́ kan tán náà fún yín, bàbá mi ò sí nílé, wọ́n ti lo òde rí ńlá rò.
Mo gbé wá fún ni olólùfẹ́ mi nájọ lẹ́pọ̀ báyìí ni.
Mo mọ ń sì jíṣẹ́ yín fún wọn kété tán bá ti dé Ìlàró, wọn lọ lè sí ń bẹ̀ ni.
Ìjọ ò ní mo mọ̀ tí ń rí báyìí.
Títí ọ̀tún làbá mi ò tẹ̀lé.
Ẹ kú déédéé wòyí o, èyí ni ìròyìn ìyálẹ̀ta. Ṣáájú, ẹ.
Dákun bá yín òkè. Tó wà ní ìròyìn náà, gbajúgbajà olórin ní Pélé Wúrà, akọrin bí ẹni láyin, olórin tó ń kọrin fọ́nà ṣeré fún jòyè, ó ní ìròyìn
Bàbá mi!
Olólùfẹ́ mi nù.
tó ń tẹ̀ wá lọ́wọ́ sọ wípé ó ti dágbére fáyé yìí lẹ́yìn ìgbà tó ṣeré Ìlàrò.
Ó ṣe
Ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí ti gbé ewúro sójú akẹgbẹ́ wọn látòrílẹ̀-èdè Madagascar.
Pélé Wúrà, Pélé Wúrà, irú ikú wo ló pa Pélé Wúrà? Kúlẹ̀ abiyamọ o.
Kó má bínú, Ilé Wúrà, ìbànújẹ́ ńlá ló máa jẹ́ fún gbogbo àwọn ẹbí ẹ̀.
Òkú eléyìí máa ti kúrò ní òkú ẹbí, ó ti dòkú gbogbo ayé.
Ẹ tètè tó ti mú.
Ọtí ìgò ò lè lọ mọ́.
Wo ìyá.
Mo fẹ́ tilẹ̀kùn.
Ìyá alájẹ. Ìran kan lọ, ìran kan bọ̀ lórí ilé ayé o. Ẹ tó ti kú ti kú, àwa tá a wà láyé, a mọ̀ sáyé ni. Ẹ jẹ́ àmútí.
Mo ní mo fẹ́ palẹ̀ mọ́ oní kìíní, ṣé wọ́n gbọ́dọ̀ gbà wípé mo ṣílẹ̀kùn, mo ń tọ́tí?
Ẹni tí òun ò lọ mọ́.
Èèyàn lọ tí ò lọ lẹ́nu ẹ̀ mọ́ o.
Ìyá mi, ẹni tó kú òkàn wá yín oní ká má ṣàyè tiwa.
Ẹ kì í wá ṣe bí ilẹ̀ bá tẹ̀ bàtì sí. Wo àmọ̀ pé, àmọ̀ pé.
Ìyá mi.
Wo ìwọ̀nba tó mú iná bá ti mú tán, ta ọtí fẹ́ni kankan mọ́, kò tilẹ̀kùn fún mi.
Ó gbọ́ màmá mi. Ó yá, ẹ ṣe kí, ẹ ṣe kí, ẹ ṣe kíá. Ọ̀rọ̀ lẹ́gbọ́n tí ìyá mi sọ lẹ́hùn.
Ẹ̀gbọ́n mi, ṣé ẹ gbọ́ pé Pélé Wúrà kú?
Mo gbọ́, ọ̀sán yìí náà la gbọ́ àti gbọ́ ròyìn. Ìkúnlẹ̀ abiyamọ. Kí ló dé? Kí ni tiẹ̀?
Èmi mo pa.
Lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ó bẹ́ kìjì bẹ́kẹ́.
Dámilọ́lá, ṣé bí wọ́n ni mò ń pè?
Màámi, ẹ má bínú pé mo disappoint yín, mo fẹ́ lọ bá bàbá mi.
Bàbá ẹ̀ bá wò. Wilson, why must you kill her? I mean, why must she be the victim?
Èmi kọ́ ni mo pa Dámilọ́lá, though I had intention of killing her.
Ifá ò mọ eré ọ̀pẹ̀lẹ̀ ọmọ àwàdà lọ́dẹ tó dẹ́jà. Wàhálà dé o.
Mi ò lè pa Dámilọ́lá torí wípé mo mọ̀ pójú tó wà ní èmi ni mo ní. Ó dẹ̀ ṣọ́ ẹ̀ pé mi ni mo ní oyún yẹn.
Ta ló tún fẹ́ ni?
Kí ló fi ṣe sí?
A máa bọ̀ tẹ̀lé ni.
Ṣé kò ń ṣe àlàtò ló máa ń láyè náà tún ni?
Ẹ ti kọra mọ́ mi.
Kí ni mo fi kọra mọ́ ẹ?
Ẹ ń jágbe mọ́ mi náà lórí kí ni, kí ló ṣẹlẹ̀?
Problem wo ni mo sọ fún ẹ pé ó wà lọ́rùn mi?
Ẹni problem. Ẹ kàn fipá mọ́ mi.
Ará àdúgbò.
Ẹ̀yin èèyàn.
Ẹ ṣàánú mi.
Ẹ ràn wá lọ́wọ́.
Ẹ máa ní ṣọkọfẹ́.
Èmi ò ṣọkọfẹ́ o.
Gbogbo ọ̀nà lẹ fẹ́ gbà láti lówó láìkọ́ kí ẹ̀mí ọmọlàkejì bọ́.
Ẹ jẹ́ mọ̀ pé ìyàwó lẹ́yìn wọ́n ń bá gate man yẹn lájọṣepọ̀.
Mọ́mọ́. See, give you 7 days. 7 days, one week. If my money no complete, no give my money, guy, wahala go happen.
Ṣáàmì jẹ, ṣáàmì jẹ.
I have it saved in so many clouds, which means if you kill me, they will release the video immediately.
What do you want?
Everything.
Ní gbeni tá a fi dádé owó, orí ní gbeni tá a fi tẹ̀pá ìlẹ̀kẹ̀. Adífá fún Ọ̀rúnmìlà nígbà tí òun pẹ̀lú orí jọ ń ṣọ̀tẹ̀ ọjà. Orí gbà ó fi dá ọjà tiẹ̀ fún òyìnbó. N ó dájà tèmi láyé tí mo wá. Orí làdí mú ńlá, orí mi làdí mú ńlá.
Orí làdí mú o.
Orí làdí mú, orí mi mú o, ṣègbè lẹ́yìn mi o.
Orí ẹni làwúrẹ́ ẹni, bí mo bá jí lòrọ̀ kù, máa parí mi mú o. Bẹ́kọ̀rí àwọn obìnrin sí mi lọ, ẹsẹ̀ mi wò obìnrin yà mí sí. Bóyá wọn dá lọ́rọ̀ lọ́lọ́, orí lọ́mọ o. Torí níjẹ́ orí ń pè ní, èmi lòrìṣà ń wò. Ògùn lọ́lọ́jọ́ kan pọ́jú.
Bẹ́ẹ̀ni.
Orí ẹni lọ́lọ́jọ́ kan gbogbo. Ó yẹ kí orúkọ orí kọ́mọ́ bá fi ká àbámọ́ bọ́ọ̀lù. Orí mi gbẹ̀mí o.
Orí làdí mú o, orí làdí mú, mo gbórí mi mú o, ṣègbè lẹ́yìn mi
Ó dáná ó ṣe dédé. Mo ní orí nígbẹ́ ni tá a fi dádé owó. Orí nígbẹ́ ni tá a fi dádé ọlá. Orí mi gbẹ̀mí o.
Orí làdí mú o, orí làdí mú, mo gbórí mi mú o, ṣègbè lẹ́yìn mi o.
Kí lọ́ọ́ bá dán lára yìí.
Ẹ lọ pọ̀ sùn ẹjọ́ pọ̀.
Tájáró eléwò, yálẹ́yálẹ́ rẹ ti yálé ikú tiẹ̀ ta. Ọ̀gẹ̀dẹ̀ tèmi, owó kòkó yíyẹ tán, ẹ wá fẹ́ sọ ọ́ di igi burúkú. Méjì ọ̀sùn mi lọ́ba yín gbáyé pé dúró.
Yìí kí n wá mọ wò kí ló dàrú mọ́ mi lórí. N ò fó ṣayín mọ́, ẹ kó ṣayín kó ń lù mí.
Wọ́n ní a máa tẹ̀ wọ́n láwọn tẹ̀ wọ́n tẹ̀ wọ́n gbọ́jú ọjọ́. Wọ́n tẹ̀ wọ́n tẹ̀ wọ́n níṣègùn. Koríko tẹ́rí bá ti tẹ̀ àtẹ̀gbẹ́ ni.
Àjíkẹ́ o, ìwọ là ń sìn.
Ẹ dáná.
Ewọ̀, ibo lẹ rò pé ń lọ? Ọ̀nà ilé kúrè.
Bẹ́rù bá jọba èèyàn mí kù kan kájé kí gbòòrò gbé.
Mo ní kí ni bẹ́ẹ̀ di ọ̀rọ̀ yìí gan-an, ẹ̀kọ́ ẹ̀ ṣàlàyé kankan fún mi.
Ètò yóò ń pọ̀ fún mi o. Ìwọ nìkan nìfẹ́ ayé mi, bó mo ṣe fẹ́ ṣe é.
Ẹbí wọn ní ohun àfẹlẹ̀mú ní ìbàjẹ́, ohun abáfagbára mú ní nínílà.
Ohun tí mò ń gbáyé dúró ṣe gan ni. Òǹbí ni wo yóò fọmọ rẹ̀ fọkú ọ̀rọ̀ gbà.
Arẹwà ní báyà, arẹwà ní báyà, arẹwà ní báyà.
Ṣé bí wọ́n ṣe wá parí ẹ̀ náà rí? Àtọ̀dá lọ ìrònú mo gbọ́ ọmọ abúlé gbọ́rọ̀ ọmọ abúlé ṣòwò.
Kódà ó lórúkọ tí mo ń pera rẹ̀ fún mi.
Ọlọ́run ní sọmọ, Ọlọ́run ní sọmọ, àtàdá ọmọ láyọ̀, Ọlọ́run ní sọmọ.
Ọlọ́run ní sọmọ, Ọlọ́run ní sọmọ, àtọ̀dá ọmọ láyọ̀, Ọlọ́run ní sọmọ.
Ọmọ ẹni nìgbẹ̀yìn tí wọ́n bá bù ní lẹ́yìn bàbá fún ọmọ ẹni àwífún ni bàbá darí dé. Ọmọlàwòrán èrè bálàdì òsínlé ọmọ wọn ní ìjogún ẹbú. Ọlọmọ lọ́la yóò.
Bí bàbá rẹ bá gbẹ́sẹ̀ wọ bẹ̀rẹ̀ ni ó sì lanu.
Kò ní dá fún ọ.
Orí làdí mú o, orí làdí mú, mo gbórí mi mú o, ṣègbè lẹ́yìn mi o.
Coming soon on Okiki Premium TV.
Alágbọ́dì ẹ̀mí o, bó o bá ti jí, wájú bàbá rẹ̀.
Wọ́n ní kẹ́ ẹ tó gbé ìgbésẹ̀ kankan, wọ́n ní kẹ́ ẹ bi Ifá léèrè o.
Ṣé kì í ṣèlú mọ́ ọjọ́ lọmọ wẹ̀yìn rẹ̀ làwọn aráàlú ń lò fún wa? Ṣé wọn ọ̀rẹ́ lòmí ńlẹ̀ kó tó pé ọwọ́ ìjọba ni?
Ọ̀rọ̀ yìí máa ṣe tipátipá, a lè mẹ́sìn lóòdò ní tipá ni, a lè pé mo mi ń tipátipá.
Kábíyèsí o.
Inú wa dùn, ara wa sì yá gágágá pé ẹ ti dórí oyè bàbá yìí.
Bílùú bá mọ kéréje, ẹja worú ẹni tá a fi jọba. Bílùú sì fẹ̀ tó gbòòrò, ẹja wo ẹni a yàn lóyè.
Ṣé bí a ṣe ya ojú wa méjèèjì lẹ́ẹ̀rí tí balógun ó sì mọ lu agbára tó tó ilé a lórí?
Sùúrù ò sọ̀yàn dolówó, àgídí la sì fi wà.
Bódìjà. Ọjọ́ ẹ̀san wa dé báyìí, ìdájọ́ kù sí dẹ̀dẹ̀. Ogun ti débodè, mo kàn wọ́n lára tán.
Èyí fi ewúrẹ́ olójú kan bọ̀ fà. Kábíyèsí. Wọn nífẹ̀ẹ́ yànjú mo ṣe nífẹ̀ẹ́ yín lọ. Ẹ mọ̀ déwájú mi bá mi sọ ọ̀rọ̀ báyìí mọ́.
Àní rógun mọ́ ìlú yìí, a sì ní rọ́tẹ̀ mọ́.
Ogun wo la ní rí? Mo fẹ́ kó o jẹ́ ká sọra wa dé kìnà, ká bẹ̀rẹ̀ sí ní fìlú lògbòlògbòlògbòlò.
Wọ́n pàrokò ogun sóde Ọ̀yọ́.
Èkúté ilé fàkọọ́lẹ̀ tí ọjà kọ̀ mọ́ tí wọ́n ń lọ rèé jọ̀bẹ.
Níwájú èmi, gbogbo wọn pátápátá tí wọ́n rún wọn, tí wọ́n rún wọn mọ́lẹ̀ bí aṣọ.
Èmi alápótí ẹ̀mí ọkọ àwọn ọ̀bọ̀lọ́, èmi ọlọ́fà kan àtàtúgun. Bí wọ́n kọ́ gbọ̀n, mo fi dá yín lójú pé wọn ò ní kú kan ṣoṣo.
Ọlọ́gbọ́n tí èmi yóò òfin ní lákàlàkà jí fún.
Látẹ̀mí lọ, ogun òtún wọ̀ ní ẹgbẹ́ mọ́. Ẹni ayé máa ń gbọ́ lọ́wọ́ rẹ̀ fẹ́. Àní ẹ ṣe eré.
Ẹni bá ti kúkú tí ara ẹ ló mì.
Coming soon on Okiki Premium TV.
Ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìísà o. Ń bá bẹ́jì rẹ̀ ń bá jó. Ń bá bẹ́jì rẹ̀ ń bá yọ̀ ara ìṣòkun o. Ẹ̀dùn wẹ́lẹ́ ń jẹ́ orí igi. Bùnmi kí n bá ọ̀rẹ́ lé. Kìmí kí n padà sẹ́yìn. Ọkàn bá mi èjì wọlé tàn mí o. Ẹ má fa wàhálà o. Ẹ má fa wàhálà o. Bí òbí kù mọ́ àbí kóńdó. Ẹ má fa wàhálà lẹ́sẹ̀ o. Ìbínú sí mi láyà wèrè. Ó ṣe kóńdó.